Ọ̀gbọ̀n sínú Indomie fún ọkọ ẹ̀, ó bọ́ sí yàrá kejì, ló bá lọ ṣe tuntun mẹ́lẹ́tò ń bẹ ọlọ́gbọ̀n òkè Kilimanjaro.
Ṣé Mohbad ló?
Ó lọ gun òkè Kilimanjaro.
Tó ń gbé.
Nínú ilé tájọ ń gbé, yàrá kan náà ni wọ́n gbé lé Naira Marley. Ṣé mọ̀ àwọn olórin tí ń gbé lọ́dọ̀ Naira Marley, wọ́n lọ bíi mẹ́ta. Òun bọ́ sí nígbà tó ti fi ọ̀gbọ́n sínú Indomie fún ọkọ ẹ̀, ó bọ́ sí yàrá kejì, ló bá lọ ṣe tuntun mẹ́lẹ́tò ń bẹ ọlọ́gbọ̀n òkè Kilimanjaro. Ìyàwó ló sọ yẹn fún mi, mo ní àá ọmọ mi, gbogbo rẹ̀ máa ń gbà.
Ó lọ gun òkè Kilimanjaro, ó lọ ṣe tuntun mẹ́lẹ́tò.
Daddy, ó ní gẹ ìyàwó ló sọ yẹn bọ́ sí nígbà tó ti fi ọ̀gbọ́n sínú Indomie fún ọkọ ẹ̀, ó bọ́ sí yàrá kejì, ló bá lọ ṣe tuntun mẹ́lẹ́tò ń bẹ ọlọ́gbọ̀n òkè Kilimanjaro.
Ṣé Mohbad ló sọ yẹn fún?
Ìyàwó ló sọ yẹn fún mi, mo ní àá ọmọ mi, gbogbo rẹ̀ máa ń gbà. Báwo ló ṣe mọ̀? Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ ẹ̀ nìyí. Onídàdí, ó ní girlfriend ẹ̀ nìyẹn ló ká ìyàwó òun mọ́bẹ̀. Ha, ó dẹ̀ accept. Ah, ó lóun sọ fọ́ọ̀rẹ́ òun Maizin yẹn náà, wọ́n jọ wà lọ́dọ̀ Naira Marley ni. Ó lóun ti sọ fẹ́ gbọ́n òun bí ṣe ṣàkọ́bí mi. Ah, ọ̀rọ̀ yẹn touch mi. Tó sọmọ yìí yóò dà pé ó ti ń ní ọwọ́ kan mú.
Kò tí ìyàwó ń gbà yẹn.
Ètò ìbímọ ń gbà yẹn, ìbímọ ń gbà yẹn. So àwọn ìrìnàjò tí a rí tí wọ́n rìn nínú ayé nìyẹn.
Na ìgbésẹ̀ wo lẹ wá gbé ńgbà tó sọ orúkọ bẹ́ẹ̀?
Ẹ ṣe.
Gẹ́gẹ́ bí
Gẹ́gẹ́ bí bàbá, ẹ ṣe gan. Ní àkókò yẹn, mo lọ, mo wá sọ pé lẹ́yìn yìí o, màá gbé ọmọ ìdílé, torí gẹ́gẹ́ bí àgbàlagbà, òye tí èmi rí ni pé ìyàwó mi ó bọ́ sí yàrá kejì, mo dẹ̀ mọ̀. Ah.
Tó bá jẹ́ òótọ́ ni.
Oh God, tó bá jẹ́ òótọ́, kò yẹ kó accept. Wọ́n á rí pé nǹkan kan ṣe ọmọ yìí. Lẹ́yìn mo sọ fún Naira Marley, mo mú ẹ lọ bí.
Kí Naira Marley sọ? Ṣé Naira Marley gbọ́ sọ̀rọ̀ yẹn?
Mi ò fi tarata sọ pé ó gbọ́ sí, torí pé mi ò narrate bẹ́ẹ̀ fún. Mo mú ọmọ yìí lọ lẹ́nìí, mo fẹ́ lọ take care ọmọ yìí. Ìyàwó ẹ̀bẹ̀ sí gbáwájú ló ń gbẹ̀yìn, ẹ má yẹ kó mu lọ as a star. Ó lọ ń bá Naira Marley. Naira Marley dẹ̀ sọ pé jẹ́ kí bàbá ẹ̀ máa mú lọ, ó fẹ́ tọ́jú ẹ̀. But suddenly
Ẹ wo ọmọ tí ó sọ pé òun ò bá Naira Marley sọ̀rọ̀. Ṣé ń gbọ́ o? Let's continue.
Nígbà tí wọ́n mú lọ as a star, ó lọ bá Naira Marley. Naira Marley dẹ̀ sọ pé jẹ́ kí bàbá ẹ̀
God bless you for this video.
Mo ń pè yín ní kùkù ní pé ṣé àwọn oúnjẹ tá à ń sè.
Ẹ lọ ní mọ́tò.
Wọ́n mi bá mi fún Mohbad ní owó tó fún owó, ṣùgbọ́n nígbà tó dé èèyàn tán, ìyá Mohbad jẹ́ kó padà sínú ilé mi láti pé kí n lè ṣe ìtọ́jú ẹ̀ fún. Ó gbé lọ sí ọ̀dọ̀ ẹ̀. Ọ̀rọ̀ yẹn bí Mohbad.
Kò tí ìyàwó ń gbà yẹn.
So àwọn ìrìnàjò tí a rí tí wọ́n rìn nínú àwọn ìlú.
Na ìgbésẹ̀ wo lẹ wá gbé ńgbà tó sọ orúkọ bẹ́ẹ̀?
Ẹ ṣe.
Gẹ́gẹ́ bí
Gẹ́gẹ́ bí bàbá, ẹ ṣe gan. Ní àkókò yẹn, mo lọ, mo wá sọ pé lẹ́yìn yẹn, màá gbé ọmọ ìdílé, torí gẹ́gẹ́ bí àgbàlagbà, èyí tí èmi rí ni pé ìyàwó mi ó bọ́ sí yàrá kejì, mo jẹ mọ̀.
Tó bá jẹ́ òótọ́.
Oh God, tó bá jẹ́ òótọ́, kò yẹ kó accept. Wọ́n gbé ìkọ̀kọ̀ ṣe ọmọ yìí. Lẹ́yìn mo sọ fún Naira Marley, mo mú ẹ lọ́nà.
Kí Naira Marley sọ? Ṣé Naira Marley gbọ́ sọ̀rọ̀ yẹn?
Mi ò fi bàbá tó bóyá ó gbọ́ sí pé mi ò sáré tiẹ̀. Mo mú ọmọ yìí lọ lẹ́yìn. Mo lọ pé kí ọmọ yìí. Ìyàwó ẹ̀bẹ̀ tó gbà wájú ló ń gbẹ̀yìn. Kí ni fún mi náà? Àti sáà ó lọ bá Naira Marley. Naira Marley dẹ̀ sọ pé jẹ́ kí bàbá ẹ̀ máa lọ, ó fẹ́ tọ́jú ẹ̀. But suddenly, nígbà tí màá dé Third Mainland Bridge, níbi tí mo ti ń mú ọmọ yìí lọ, bí àwọn bá mi ti yàrá lọ́wọ́ ní ìlú.
Ṣé ìjọba ní mọ́tò?
Àjọ wà ní mọ́tò yìí. Ah, ẹni mọ́mọ́ yẹn lọ́rùn ẹ̀ lè gbé lọ, kò lè súlé olórogún. Ojú mi sí orogún ló ń sanwó ikú ẹ̀. Orúkọ ìwà ti lọ sí nǹkan wọ́n mi bá mi fún Mohbad ní sọ pé orogún ló fún owó, ṣùgbọ́n nígbà tó dé èèyàn tán, ìyá Mohbad jẹ́ kó padà sí ilé mi láti pé kí n lè ṣe ìtọ́jú ẹ̀. Ó gbé lọ sí ọ̀dọ̀. Ọ̀nà yẹn bí ìlọ́pọ̀ sí i. Jẹ́ pé at the end, mi ò mọ tó fún ìyàwó ẹ̀ ní àdírẹ́sì ibẹ̀ yẹn. Wọ́n tún wá ń tètè pé torí pé mo jẹ́ kí èmi gbé wá sọ́dọ̀ mi, èmi ní pé ìyàwó wá ìtọ́ èmi àti ìyàwó àti ìyá Mohbad àti ìyàwó ni wọn gbé. So gbogbo àwọn kinní wọ̀nyí, àìní ìṣọ̀kan ni ó fa ọ̀pọ̀lọpọ̀. Ọmọ mi, mo ebi mo Èmi lọ́wọ́ fún ọmọ mi wọn, mo dẹ̀ ní mo fẹ́ gbé ọmọ yìí lọ sílé, ṣùgbọ́n èdè tó pè jẹ́ èyí pé ọmọ mi ò lọ ilé orogún o, orogún ò gbọdọ̀ fún ọkọ ọmọ mi o. Wọ́n sọ wípé tí nǹkan bá lọ sọ kí ni mo fẹ́ rí? Ọmọ mi ò lọ ilé orogún o, ṣùgbọ́n orogún ló wù dàgbà. Age of 7 years, wọ́n ti mo bá bẹ̀rẹ̀. Àgbà was 2.5 years lọ, wọ́n ti ìbùkún was 7 years. Tó ti lọ sí fún ọ káàkiri ìgbà tó dé ọ̀dọ́ wá sí pé nígbà wá sí gbé ní ìlọ mẹ́ta tó gbogbo ìgbìyànjú mi, gbogbo ìgbìyànjú.
Ìgbà tí mo bá
Daddy, very soon. Daddy, mo wà òkè. Màá tún lọ sí ilé wa wà òkè aláìsí mo tó lè ṣe títí títí ọlọ́jọ́ fi dé.
Ní ọjọ́ tí ẹ sọ pé ẹ̀dá kọ́ lórí sọ́ọ̀nù language, bọ̀dọ̀ parí ẹ̀ síṣẹ́ padà sí Island.
Lọ́dẹ̀ tó mo gbà kọ́, èmi àti ìyá mo bá jọ wà ní mọ́tò lókè. Nígbà tó rìn sí ìbọ́lẹ̀ ní ọ̀nà tó wà, wọ́n tó sọ pé mo lọ bọ́ọ̀lù.
Padà dé náà.
Ṣe àgbé nígbà náà mọ́tò mọ́tò
Mọ́tò ta ló dá
Machine ló drive ìjọ yẹn, machine ló Wọ́n gbé bí àwọn márùn-ún ní mọ́tò.
Tó wá jẹ́ ìmárùn-ún mọ́tò.
Who's calling? Sorry, I can't pick up for now. I'm using this line. Please, I can't pick up.
Machine very well. Okay, wà ló drive. Machine wà ń bẹ̀ because ó yóò sí aṣojú fún ọ̀gá ní Amani tí ó máa tó wà ń bẹ̀. Òbí náà ló ṣe nínú kò ṣáà sí pé ọmọ yẹn bí tẹ̀lé mi lọlé. So ó bu ìrẹ̀wẹ̀sì mi lọ́kàn pé ọmọ tí mo tọ́ ní àkókò yìí, wọ́n sọ pé èmi tẹ̀lé mi lọlé ilé olórogún.
Ó dùn yín gan.
Ó dùn mí gan jẹ́ pé ó jẹ́ ọmọ tí mo nífẹ̀ẹ́, àlàáfíà ọ̀jẹ̀ mi lógún tó ń fi iṣẹ́ àwọn òkè jáde very soon.
Ó mì pé ẹ̀yìn àti ẹ̀ bóyá lọ́kàn yín lẹ close, bóyá ẹ̀ close.
Èmi o pẹ̀lú ọmọ yẹn o, are close.
Pé àwọn nǹkan tó bá ń ṣe, tó bá ti rí mi báyìí, á pass message yẹn sí mi pé, "Daddy, kan báyìí, kan báyìí, kan báyìí, kan báyìí, kan báyìí ni mo ti ṣe, kan báyìí, kan báyìí ló kù o." Ó ti mọ ohun tí mo fẹ́ gẹ́gẹ́ bí bàbá òun, pé ìtẹ̀síwájú ẹ̀ ó jẹ mí lógún, pé ah, at least ó ti ń ṣiṣẹ́, ó ti ń rówó, ó yẹ kó dá nǹkan ṣe. Ó jẹ́ ohun tí mò ń bá wí fún lọ́pọ̀lọpọ̀, sọ pé tó bá ti rí mi báyìí, "Daddy, mo ti ṣe àwọn kìíní yẹn o. Daddy, mo ti ṣe àwọn kìíní yẹn o." So ó jẹ́ kí n mọ a lot of things nípa ohun tó ní, but most of properties ẹ̀, ọwọ́ ìyá ìyàwó ẹ̀ ló wà.
Báwo ló ṣe rí bẹ́ẹ̀?
Bá ṣe ń bí nìyẹn tí náà 2 acre ó wà ní ẹ bá yẹ kí n sọ lórí yẹn.
All right. Àwọn questions tí màá tún béèrè sí, ẹ bá mi sọkàn kiri gẹ́gẹ́ bí akọrin, akọni, gẹ́gẹ́ bí ọkùnrin. Mi ní fẹ́ kó kẹ́ bara jẹ́ o, but a gbọ́dọ̀ sọ̀rọ̀ straight kó dẹ̀ lè yé àwọn tó ń gbọ́, kó dẹ̀ lè yé èmi gan tí mò ń béèrè question. Báwo ni Mohbad ṣe kú? Ṣé ẹ mọ̀ nípa ikú Mohbad ni?
Mi ò mọ nǹkan kan nípa ikú Mohbad. Ó kù ọjọ́ 3 tó máa kú, ìyá ẹ̀ pè mí pé káwá kó ṣíà tó ń lò, ó ṣèǹjì ṣíà ẹ̀. Mo dẹ̀ lọ bá ìyá ẹ̀ kó kúrò ńbẹ̀. Ibi ilé Ìyá ẹ̀ ló fẹ́ lò.
Ta ló fẹ́ lo chair yẹn?
Ìyá Mohbad ló fẹ́ lò. Ìjọ́ tí mo lọ kó ṣíà ẹ̀ níjọ́ kejì tí mo wọlé yẹn, ẹ̀ẹ̀kan náà mo wọnú new house wọ́n gbé. Now wọ́n kó ṣíà lọ. Nígbà tó máa di Saturday, mo kó ṣíà. Nígbà tó di Tuesday ni wọ́n pè mí wípé, ah, ara ọmọ mi ò yá o, ó wà lọ́sípítù, ó jẹ́ ìyá Mohbad nù. Ó dẹ̀ pè mí, jẹ́ ká pàdé ní bus stop. Bus stop lèmi dúró sí. Kí n tó dé bus stop, ó ti mú ìyá Túndé, wọn àti ìyá Túndé dẹ̀ pé, ah, ṣé bí wọ́n ló ní kí n dúró sí bus stop? Ó dẹ̀ kọjá lọ lára mi. Now mo wá ń tẹ̀lé ọ̀kadà tó gbé wọn pẹ̀lú mọ́tò mi. Nígbà tí màá fi dé etí odò, àwọn ti cross, torí ọ̀kadà ọ̀nà yẹn ò smooth, ọ̀kadà move ju mọ́tò lọ. So wọ́n ti wà lórí boat. Ó kù èèyàn kan tó ó kù èèyàn kan ní ọjọ́ yẹn. Èèyàn kan yẹn ni mo fi lè meet up, torí àwọn ti wà lórí omi, ó yẹ kán ti move. Ibi tí mo ti gba jacket tí mo fẹ́ wọ orí omi, mo kàn gbọ́ ìpè ọmọ mi ni.
Ìbùkún ìyẹn wà ní Ogun State. Hello daddy, wọ́n ní àbúrò ń kú o. Ah. Mo kọ́kọ́ mo ń wọ àwọn tó wà lórí omi, ṣùgbọ́n tí wọ́n receive ni pé ara ẹ̀ ti ń balẹ̀ o, ó ti ń gba treatment lọ́wọ́ ẹ̀hẹ́n, àwa náà ti ń bọ̀. Wọn ò mọ̀ pé mi wà pẹ̀lú ìyá Mohbad, àwọn méjì ẹ̀ ló ń gbé kọ́ bẹ́ẹ̀. Gbogbo tí wọ́n sọ lèmi ń gbọ́, èmi ti gbọ́ kí n tó gorí omi. Distance yẹn gùn gan, so gbangba kan join gbogbo tó wá sọ yẹn. Ẹ̀hẹ́n, ẹ máa bọ̀ ní Ọ̀ṣọ́pá London. Tẹ́ bá ti jẹ́ Ọ̀ṣọ́pá London, ibẹ̀ ni hospital wà, ó ti ń response sí treatment. Mò ń gbọ́ gbogbo yẹn. Nígbà tó dẹ̀ dé bus stop, a ti wà ní bus stop o, Yàmbá náà ló gbà, a ti wà ní bus stop, ẹ padà sílé. Á bá gba fóònù lọ́wọ́ ìyá Mohbad pẹ̀lú nǹkan tí mo ti ń gbọ́ tẹ́lẹ̀ pé mummy ẹ̀pọ̀ mi ti kú, torí mo pe ẹnìyẹn pé ń bọ́lẹ́ ní ẹ̀wà ẹ, ó ti response treatment, ẹ padà sílé. Ẹ á ti wà ń bus stop, kó wá mú wa ká tẹ̀ lè rí ibi tó ti ń treat ẹ̀. But wọ́n sọ pé àṣẹ ẹ padà sílé. Gbà tí máa padà gbé fún yẹn, èmi wọ́n sọ fún ìyá Mohbad pé ah, ọmọ yẹn ti kú ní bus stop ń bẹ̀ yẹn. Ó dì mọ́ mi, ó fẹ́ abẹ́lẹ̀ já sí kọ́tà, so kò jẹ́ kí èmi lè fúnra bóyá ó gbọ́ tẹ́lẹ̀, because bẹ́ẹ̀ ló ti kọ́kọ́ Bara jẹ́.
Bara jẹ́.
Abágbéra òjìlé ẹ̀, bàtà máa fi délé ẹ̀ lálẹ́ around 7 ni mo confirm pé ó kú yẹn.
Time wọn lẹ wà lórí boat?
Lórí boat yẹn, a ti ń bọ̀ láti nǹkan bíi 4:30 sí 5. Ó dà pé last trip náà nìyẹn, tó bá ti di 6, wọn ò gbé bẹ́ẹ̀ yẹn mọ́. So time yẹn ni mo ti gbọ́ yẹn. So nígbà tó máa fẹ́ padà sí ibi tí Mohbad ń gbé, ó ti bọ́ sí to 10. Mo ti bá ọ̀pọ̀lọpọ̀ èrò inú ilé, mo ti bá ọ̀pọ̀lọpọ̀, mo bá lọ́ọ̀yà, mo bá Snatan, mo bá Anya, mo bá àwọn kills, wọn jọ ń jó bí lifestyle, àwọn gbogbo àwọn ọmọ, mo bá wọn níbẹ̀. Gate máa ń dúró, wọn ní wọn gbọ́dọ̀ wọlé, wọn gbọ́dọ̀ wọlé kẹ. Mo ṣàfọ́ọ̀sì pé ilẹ̀kùn, torí pé ọ̀pọ̀lọpọ̀ èrò ti pọ̀. Mo wá gba kitchen wọlé, torí the main entrance náà, ẹnìkan náà wà ń bẹ̀. Wọ́n ṣà ń kọ́ṣọ́ àwọn èèyàn pé kọ́ má mú fóònù o, kọ́ má yọ fóònù o, wọn gbọ́dọ̀ record o. Nígbà máa gba kitchen wọlé, kitchen tí máa gbà wọlé báyìí, step èmi bá gòkè. Ká ní pé mo gba iwájú wọlé ni, n bá ríbi tí body Mohbad wà. Kitchen yẹn mo gbà, ń bá lọ sókè. Left side ló wá pè mí pé, "Daddy, daddy, ẹ wá wò ó." Mi ò gbọ́. Intention mi ni pé bí orí bẹ́ẹ̀dì ẹ̀ ló máa wà. Nígbà tí máa yọjú sí orí bẹ́ẹ̀dì ẹ̀, ń bá rí aṣọ ẹ̀jẹ̀ tó ti wà sún ṣẹ̀mọ̀, tí ẹ bá rí duvet white tó ti wá di Kampala. Ah, ah. Ọkàn mi ò lọ sí nǹkan kan, èmi kàn tún padà. Mo padà sí nígbà tí wọ́n ti wá ń pè mí pé, "Daddy, ẹ wá wò ń bí." Mo kàn ń wò ń lẹ̀ báyìí, mi ò lè súnmọ́. Àwọn aláfa ti wà ń bẹ̀, oríṣiríṣi àwọn èèyàn ti wà ń bẹ̀, wọ́n ti yẹn bá àmọ́ ẹ̀.
Láì tí ì pé ẹ̀yin tẹ́jú bí tí ò dẹ̀ sí màmá.
At least tọ́ bá embalm, kó tó lè embalm, ó yẹ kó ti máa close bóyá 12 hours àbí kó ti máa lọ bí èdè kan tó lè sọ pé embalm ẹ̀. So wọ́n ti embalm ẹ̀, wọ́n ti gbéyàn sí láyà. Wọ́n dẹ̀ ń béèrè pé ń bá lọ báyàwó, kí ló ṣe ọkọ ẹ̀? Ah, daddy o, injection ló reflect lára ẹ o, ẹ máa gbé lọ sékìtì o. Ah, ah, gbogbo tó ń sọ yìí, injection reflect lára ẹ, kí n máa gbé lọ sékìtì. Ó mọ̀ pé pastor ni mí, so ó wà confused ìpè irú èdè wo ni pé kí n máa gbé lọ sékìtì.
Èkìtì ń bo?
Kó tó sọ fún mi nìyí. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo kàn rí kan nínú àwọn representative Davido bíi manager. "Ah, daddy, mo rí pé àwọn yẹn ti gbọ́ tipẹ́, ọ̀gá ò ní kó ń kó ₦2 million fún mi. Ah, mi lè gba irú owó báyìí, mi ò nígbà tó yẹ kó bóyá amọ̀ra rí. Mo lè gbà PA Mohbad rè, ó ṣe Darosha. Wọ́n kówó yẹn fún, wọ́n bá kówó yẹn fún, wọ́n ṣe transfer fún lórí yẹn. Tí wọ́n ti ṣe transfer fún, ibi tí mo ti rán náà, mo ṣáà rí lọ́ọ̀yà, mo ṣáà rí gbogbo wọn. Kí ló, what's the next thing? Okay, pé ambulance, sọ fún Darosha ká gbé òkú yìí lọ sí police station. A dẹ̀ gbé òkú, ó di police station. Darosha ló kọ́ bọ́lẹ̀ torí mi tẹ̀ mọ́ tí mo lè ṣe. Nígbà tó dẹ̀ bọ́lẹ̀, tó ń lọ tó ń bọ̀ tí mi ò rí sáyẹn, ń bá bọ́lẹ̀ pé, ah, complain lélẹ́yìí, I need the police Report. Wọ́n dẹ̀ mú lọ sọ́fíìsì kan. Ara mi gbọ̀n, mi ò rí kọ́ anything. So ọlọ́pàá yẹn wá sọ pé ó máa help me láti write. Òjò dẹ̀ ń rọ̀, ó dẹ̀ write gbogbo nǹkan tí mo ṣe débẹ̀, bí mo ṣe bá ó write everything down. Suddenly mo ti sign gan, ẹnìkan kọ̀ wá láti another office lọ pé kán má fún mi ní police report. Ah. Mo wá ní kí ló dé sí àkílẹ̀ṣẹ̀ mi? Wá ní nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹ̀, níbo ni mo report sí? Ah. Àlejò ní mí, mo ṣe dé náà, ọmọ mi ní ó ṣaláìsí. Wọ́n ní wọn ò lè fún mi ní police report. Oh, ìtún ní ìgbàgbọ́ pé wẹ́ pé wọ́n àgbà ní mọ́ṣúárì. Wọ́n á gbéra, óyá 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 óyá, mọ́tò yẹn àti káà méjì lágbédé mọ́ṣúárì, because àwọn ambulance tó máa ń tóbi ńlá, big one yẹn ni. Wọ́n ta dé mọ́ṣúárì, ń bọ́lẹ̀ bá ní this is our condition. Wọ́n ní doctor report ńkọ́? Mi ò ní. Police report ńkọ́? Mi ò ní. Wọ́n náà wọ́n lè gba òkú yẹn lọ́wọ́ mi. Ìyàwó ẹ̀ wà ń bẹ̀, ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ wà ń bẹ̀, wọ́n gbé lè àmù dání torí inú káà tí àwọn wà. Ah ah. Kò sí báyìí fẹ́ ṣe. Wọ́n á wò pé kí ni mo lè ṣe. That was around 3 o'clock lóru. Ah! N bá pe PA, èmi lọ, a máa gbé òkú yìí, a máa lọ sí ambulance náà. Sọ pé òun ò lè kọjá torí pé ibi tí a dárúkọ fún nígbà tí tílẹ̀ bá mọ́ kò rápò sí kò ṣe, because mo tún rí i pé ẹ̀gbọ́n ló jẹ́ fún Mohbad, kó ṣètò bẹ́yẹn kọ́dẹ̀ wàá gbé wá bá mi níbi tí a fẹ́ lọ arrange fún ibi tí ó nílẹ̀ sí. Ilẹ̀ yẹn gan sọ pé mo fẹ́ fi kọ́ ṣọ́ọ̀ṣì fún mi ni, gẹ́gẹ́ bí èrò ẹ̀, because ó ti àti yọ block síbẹ̀.
Ok, ó ti sọ fún yín tẹ́lẹ̀
Ó ti sọ bẹ́ẹ̀ pé òun fẹ́ fi kọ́ ṣọ́ọ̀ṣì fún mi. So ibẹ̀ mo wá lọ, adẹ débi tó máa gbé sí. Èmi ti gbà fọlọ́run gẹ́gẹ́ bí Yorùbá àti pé gẹ́gẹ́ bí àgbàlagbà, àti pé ọmọ yẹn, mi ò lè máa wò fún ọmọ mi lẹ̀. Ó sun ìta gbangba mọ́jú ní General Hospital ni ibi date yẹn wà ń bẹ̀. Ṣùgbọ́n àwọn so surprise nígbà tí àwọn sọ pé ojú òfurufú lòun ti di tán gbòkú ọkọ̀ òun lọ, ṣe pé àjọgbèdé mọ́ṣúárì ni. Mi ò padà sí mọ́ṣúárì yẹn àfi ìgbà tí wọ́n gbé òkú yẹn wá sí ibi ilẹ̀ tí mò ń sọ̀rọ̀ nípa yẹn. So ẹlòmíín bá gbọ́ náà pé ah, lẹ́tọ̀ fi sáré, ṣé màá wá fi òkú ọmọ mi lẹ̀?
Lè ló ṣe pé shock yẹn.
Ẹ wo sà, ó ní ọjọ́ bá rí bí níbí wọlé, ṣùgbọ́n dà pé sánmọ̀ ti ya lé mi lórí. Mò ń rìn, mi mọ̀ ibi tí mò ń rìn lọ náà. Wọ́n wá fi òkú ọmọ yẹn síta, ṣé màá wá fi lẹ́kọ̀ọ́ máa ráre ni? Mo kọ̀ pé Darosha, ẹ máa bá mi ní ibi báyìí o, òun náà ló ra lẹ̀ yẹn fún mi o, torí mi gbà yìí pé ohun tó mọ bá ṣe fún mi, òun ló ní. Even ìbátẹ ìbára 10 fún mi, mo gbà yìí pé òun ló ní. Ìtọ́kọ̀ mi lọ nìyẹn.
Ó ti yọ̀ǹda ẹ̀ fún yín.
Ó ti yọ̀ǹda ẹ̀, òun náà ló tún padà ní gẹ́gẹ́ bí Yorùbá, because ọmọ ló máa ń jogún ẹni. So mo gbà pé ibi tí bá kọ́lé fún màmá tèmi, èmi ni mo ní, torí màmá ń lọ, èmi ń bọ̀ ni. Mo ìgbàgbọ́ mi sọ fún mi pé ọmọ yẹn ló máa jogún nǹkan tó ṣe fún mi.
Tẹ́lẹ̀ yín ò bá ti ṣáájú.
That is it. Ṣùgbọ́n ó ti wá fi kú ṣàgbà nígbà tí gbogbo ayé dẹ̀ pariwo pé wọ́n fẹ́ mọ ikú tó pa á. Kò sẹ́ni tó lágbára jùjọba lọ, gbogbo ayé náà ló pariwo, wọ́n dẹ̀ zoom bọ́ọ̀dì.
Gbogbo ìgbà tí ẹ̀ ń rìnrìn yẹn lóru tẹ́ fẹ́ lọ mọ́ṣúárì, ibo ni màmá Mohbad wà máa ẹ̀?
Yeah, mọ̀mọ́ Mohbad ó wà níwájú ilé yẹn. Ṣé mo Ọlọ́run má jẹ́ kí àríbànújẹ́. Àwọn kan náà tí wọ́n ṣọ̀gbà yíká tí wọ́n kàn sólẹ̀, wọ́n gbé lọ sí ilé tiwọn. Ṣé mo gẹ́gẹ́ bí obìnrin like that bus stop ń sìn, ariwo tó pa ń bẹ̀ now. Èmi, Darosha, Àdúrà, Àyàn, a wà nínú mọ́tò Mohbad káàkan nìyẹn. Ìyàwó ẹ̀ àti àwọn ẹ̀gbọ́n ẹ̀, ìyá Túndé àti ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin, wọ́n wà nínú another car. Now there is another car again. Wọ́n pe woman kan ní ìyá Lọ́ládé, ọkọ ọmọ ẹ̀ àti ìyá Lọ́ládé àti Lọ́ládé, wọ́n wà nínú car kan. Ó di mẹ́ta pẹ̀lú ambulance làgbédé General Hospital. Ẹ̀rù bí èrò ṣe pọ̀ tó nù ẹ̀ gbàṣẹ débẹ̀ nìyẹn.
Ok, pẹ̀lú ntẹ́ ti gbọ́, tẹ́ ti rí láti gbà yẹn, time wo lẹ lè sọ pé Mohbad kú? Ṣóòrù ni, àbọ̀sán, àbírọ̀lẹ́?
Èyí tí ìyàwó ẹ̀ tó ṣe ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta sọ pé ó ní Òru tí ọkọ̀ ń kú, àbóòrù kọ́ ló ń pè ní night. Ìgbà tó pè mí tèmi gbọ́, ṣùgbọ́n ó ní ìfúnra dání.
But time tó ń pè yín yẹn, ẹ sọ pé bí around 6 àbí?
Time tí wọ́n pè mí yẹn, bí No, bí 5.
Bí 5.
Bí to 5 to 6. Now, ṣé èèyàn lè sáré kú ní 4, 5 sí 6, kan ẹ̀ bá ọmọ ẹ̀ ní 9? Ṣe mi pé ó ti rí ìfúnra dání?
Torí ẹ ní pé nígbà tẹ máa fi débẹ̀ pé ẹ ti rí tán ti ń embalm.
Wọ́n ti embalm kí wọ́n ti Wọ́n ti embalm, wọ́n ti gbéyọ̀ sí láyà.
Wọ́n ti embalm.
Àfáà gan ti ń kún ní kúlẹ̀ aláùsí lára láì ṣe Muslim. Àwọn tí mo rí nìyẹn. Ibẹ̀ náà mo bá lọ́ọ̀yà ìdìmọ̀ṣẹ́ tí lọ́ọ̀yà wa ṣe ń bẹ̀.
Now, ẹ gẹ́gẹ́ bí Yorùbá, èèyàn á wò pé tí òkú bá kú bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ jẹ́ òkú ọ̀dọ́, wọ́n á tètè bo òkú láṣìírí.
Kò tiẹ̀ ń ṣe ohun tó yẹ kí n máa fojú rí, wọ́n tètè máa palẹ̀ ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n á tètè níbí wọlé.
Wọ́n ní ọjọ́ abáríbi níbí
Yes, so gẹ́gẹ́ bí Yorùbá, bó ṣe yẹ kó rí nìyẹn. Kí ló fa kí wọ́n exhume òkú? Ṣé ta ló kọ́kọ́ raise objection wípé foul play wà?
Àwọn irọ́ tó ń wá láti ọ̀dọ̀ ìdílé ìyàwó ó fà á, torí nínú àwọn irọ́ tí wọ́n pa ni pé, ah, bàbá yẹn ó fẹ́ gba ilẹ̀ yẹn ni, ó gba ilẹ̀ yẹn lójú ayé, ó tún gbà nígbà tó kú. Ọmọ yẹn kò ṣáà ń ṣe Muslim, kò yẹ kán sáré sí i, ó yẹ kí wọ́n ṣe autopsy, ó yẹ kí wọ́n ṣe. Àwọn èèyàn wá ń funra gẹ́gẹ́ bí onílàkà ìgbà, ṣé kìí ṣe torí rá ó ní nǹkan tí bàbá yìí bò mọ́ra? And this is the time tí màá pariwo fún àwọn government, a gbọ́dọ̀ ṣe phone forensic, because ìgbé ayé tàwa ń sìn ó ti yàtọ̀ sí tàtijọ́. At least tí wọ́n ń parọ́, ó yẹ kán gba fóònù ọwọ́ mi, date tí wọ́n á tẹ̀ ẹ́, wọ́n á mọ̀ bóyá, ah, bàbá yìí ti gbọ́ ti pẹ́, ó ń díbọ́n ni o. So gbogbo tó bá gba tìyàwó kán gba ti àdúrà, gbogbo òṣìṣẹ́ tàwọn àyè á ti rí i. Ìyẹn mo fi ń pariwo pé kí ìjọba Sanwó-Olú, Sanwó-Olú Èkó, kán ṣàánú mi lórí ikú ọmọ yìí o. Jẹ́ kọ́ ló ń pààyàn, ìbọn kọ́ ló ń pààyàn o, àìrí ìdájọ́ gan lè pààyàn. Wọ́n dẹ̀ block bá ṣe lè rí phone forensic yẹn ṣe lè ṣeé ṣe. Ṣé ní ok, ẹ pè mí lánàá kí wọ́n á débi lè nìkan sọ pé ẹ pè mí, ṣé pé àṣírí máa tún pé, "Ah, ẹ ti bá mi sọ̀rọ̀ lánàá." Ok, mo bá ọkùnrin kan sọ̀rọ̀ sí wọn sọ mi pé fóònù tí òun bá wọn tí a jọ fi ṣe ọ̀rọ̀ láti nǹkan bíi tó ti lọ bí ọdún 3, ó ní chat yẹn wà lọ́wọ́ òun. Gbogbo àwọn kinní yẹn, kí là ń dára wa láàmú fún? Tí government of Lagos State bá fẹ́ ṣe é, phone forensic, àwọn ọlọ́pàá náà máa ṣe, náà máa get nǹkan tá a fẹ́ get. Ẹ wò kan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 3 tí ó pe girlfriend, ó dẹ̀ lọ ń dúbò ọmọ nínú ilé. Kí ló ṣẹlẹ̀? Wọ́n dẹ̀ track fóònù yẹn, wọ́n wo fóònù tó pè pa tó pè gbẹ̀yìn, wọ́n dẹ̀ pè, wọ́n dẹ̀ get yẹ. Kí là ń dààmú ara fún? Ṣùgbọ́n ejò ti lọ́wọ́ nú.
No, ká tó ká tó sọ̀rọ̀ nípa forensic yẹn, there was a time tá a gbọ́ nípa pé nurse kan ló gún abẹ́rẹ́ ló ṣe.
Ṣé mo fẹ́ pè ìjọba?
Gbogbo ni nurse yẹn wà? Ṣé nurse yẹn ṣì wà láàmú?
Mi ò lajú mi rí nọ́ọ̀sì rí.
Mi ò rí nurse kankan.
Mi ò rí nọ́ọ̀sì rí.
Ṣé kò sí nurse ni?
No, nọ́ọ̀sì wà, wọ́n ní nọ́ọ̀sì wà, ṣùgbọ́n èmi àti nọ́ọ̀sì àti ìfojúkojú báyìí, dúdú ni òpupa ni, mi ò rí rí. Even wọ́n ní wọ́n arrest nọ́ọ̀sì, mi ò la ojú mi rí báyìí.
Wà á bí pé kẹtẹ béèrè pé ń gbọ́ bọ́ kí ló irú abẹ́rẹ́ wo ló fún wọn.
Àpàdé, mi ò rí, ṣùgbọ́n ó yà mí lẹ́nu nígbà tí ìyàwó sọ pé èmi mo ní kí nọ́ọ̀sì kó máa lọ. Ṣé ẹni tí mi ò rí rí? Àwọn ẹbí irọ́ la bí jẹ́ pápá dédé form rọ, òun náà ló fà á tán fi lọ exhume ọmọ yẹn. Now, nígbà tí èyí tó jẹ́ ìyàwó mi náà sọ pé ẹ òkú ọjọ́ 4 òun jí dìde, òun ló fà á tí èmi náà tí wọ́n gbà, ah, kí ló dé tẹ̀ fi embalm? Mo kọ petition lórí embalmment, àwọn tó embalm kìíní, ohun tó mú kán embalm ẹ̀, I want to know at least sẹ́yìn ò bá kú, ṣe yẹ kán embalm ẹ̀?
Rárá, wọn lè bá mi.
Ah, so nígbà tí wọ́n gbé dé hospital méjì tán dá padà, wọ́n dẹ̀ ti fún wọn pé kán gbé lọ sí mọ́ṣúárì, wọ́n dá padà sílé. Kí náà fẹ́ fi òkú ẹ̀ ṣe nulẹ̀? Now, doctor report wọ́n fún wọn, wọn ò present ẹ̀ kán fi gba òkú. Ṣe mọ̀ pé ejò ti lọ́wọ́ nú wọn wá ìbámu ẹ̀ sínú ilé. Ìyá Mohbad wá sọ pé òkú ọjọ́ 4, Jésù ń jí dìde, kò sóhun tí ò lè ṣẹlẹ̀. Òun mo fi béèrè pé ta ló embalm? Now, mo kọ petition. Petition tí mo kọ, ọlọ́pàá ló tún advice mi pé bygone is bygone.
Bí nǹkan tó ti lọ sí lọ àbí?
Ah, ah, ṣé àwọn tó embalm ọmọ mi, ṣé doctor ni wọ́n?
Láì jẹ́ kí n sí mbẹ̀.
So kì í ṣe pé ẹ fẹ́ jà tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Gbogbo tí wọ́n gbé, gbogbo tí wọ́n gbé yẹn ló wá mú kí orí mi ṣe pé òkú ọjọ́ 4, Jésù jí dìde. Yes, now ta ló ẹ̀ ń bá àwọn ọmọ yìí tí ò jẹ́ kí Jésù jí dìde ní ọjọ́ kẹrin? Wọ́n ti dímú ẹ̀, wọ́n ti dí gbogbo ibi tí wọ́n máa wà o, wọ́n dẹ̀ gbéyọ̀ sí láyà.
Now, ẹ sọ pé nígbà tí ẹ gba ẹ̀yìn wọlé, ẹ rí duvet, ẹ lè rí trace ẹ̀jẹ̀.
Duvet Bẹ́ẹ̀ ni.
Kí lẹ suspect?
Ohun tí mo sọ pé bóyá kó má jẹ́ pé ìjà tí wọ́n ní wọ́n jà, torí náà wọ́n pe ọ̀rẹ́ kan ní wọ́n jọ kúrò nílé ni, wọ́n pè kan ní Spending, wọ́n jọ kúrò nílé ni. Wọ́n ní ìjà ti wà láti ilé. Even wọ́n ní Prado kan ló fẹ́ gbé jáde níjọ́ yẹn, ṣùgbọ́n wọ́n nígbà tí ìyàwó múra tó wẹ̀ fọmọ ẹ̀ báyìí, ó kàn lọ jókòó sí ẹ̀yìn Prado ní. "Ah, ah, Prado yóò lè contain wa mọ́." Wọ́n láti order another one tí ò dẹ̀ kí n bá wọn lọ ṣóòrò bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ọmọ ọdún, ọmọ oṣù 5 sà. Even tó bá ṣe DNA, tí ọmọ ìbá jí ọmọ mi, máa sú ẹ̀ sí lórí, because ọmọ oṣù 5 láàrin ṣó. Ẹ̀yin náà wo báwọn ọmọ amúgbó ṣe máa ń pọ̀ nínú ṣó yẹn. Lẹ́nu ọjọ́ 3, mo tún rí tán gbé lọ sí Ìbàdàn, tán gbé kọ́rùn kó jí ọmọ ọmọ mi. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀sà. Ọmọ oṣù 5 níbi tó ti ń jùgò, tó ti ń fagbó.
Pé kò yẹ kán expose ẹ̀ sí gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Àwọn tójú mi rí nìyẹn o. Mo fi ń pe ìjọba wa pé ká jọ ọ́ fún forensic. Kò yẹ kó dà mí láàmú báyìí. Lẹ́ni Mohbad kú sí, àwọn tó wà ń ta náà kọ́kọ́ lọ́wọ́ arrest.
So ẹ̀ ń suspect pé government, pé conspiracy wà.
Yes, tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ah. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Fóònù mi nínú ẹ̀kọ́ gbà. Àwọn kan sọ pé wọ́n ti kó fún bàbá àti nínú fóònù yẹn á tẹ̀. Nígbà bàbá yìí ti gbowó ń tòótọ́ o, owó tó gbà ní jẹ́ kó lọ gbókù ọmọ ẹ o. Ó sọ fún bẹ́ẹ̀, fóònù yẹn máa tẹ̀. Kán gba ti Darosha, kán gba ti ìyàwó, kán gba ti ìyá Mohbad, àwọn ẹni tó ń parọ́. Date yẹn náà kàn máa tẹ̀sí ó yá. Gbogbo ọ̀rọ̀ tá gbọ́njọ́ yẹn, èyí tí wọ́n tèmi bá wá pa, màá wá ríra mi.
Now, èyí tí wọ́n kọ́kọ́ ṣe lákọ̀ọ́kọ́, kí ni result tó mú jáde?
Nípa
Nípa Autopsy.
autopsy. Wọ́n ní they cannot ascertain what kill Mohbad. Ìjọ ìmú bẹ̀ sí sunkún sà. Nígbà tí odidi Lagos State tó bá lè máa scam all over the world. Wọ́n ní wọ́n lọ ṣe test ní ibi kan ní Amẹ́ríkà. Kí náà porúkọ iléeṣẹ́ yẹn? MMS kan náà pé. Now, ní ìgbà tí mo rán èèyàn lọ síbẹ̀, wọ́n ní wọn ò rí sample mo débi tí wọ́n ní Mohbad ń bẹ̀. Wọ́n ní wọ́n gbé sample kan síbẹ̀. Báwo ni gbogbo Lagos State ṣe máa tán gbogbo all over the world? Nígbà tí wọ́n sọ pé wọ́n á combine kí nípa ni pé they cannot ascertain what kill Mohbad, mo bẹ̀ sí sun ẹkún ni. Wọ́n pè ọ̀rẹ́ mi kan l'Amẹ́ríkà, wọ́n ní bí èèyàn kú fún 100 years.
Bẹ́ẹ̀ ni a máa ń rí àwọn documentary àwọn tó ti kú ti pẹ́, soil sample bẹ̀ lásán náà máa mú jáde.
Wọ́n bá fẹ́ dictate ẹ̀. Títorí pé mo ti jẹ́ kápẹ́ńtà sá, tọ́mọ̀ yẹ kí ìyá ẹ̀ jẹ mí gbé. Ah.
But sir, èmi feel pé tẹ bá sọ pé Lagos State government ló fẹ́ dabarú ọ̀rọ̀, ó lè wrong, ó possible ká ní èèyàn kan.
No, ṣe rí àwọn tí wọ́n fi sí ìdí ọ̀rọ̀ inú fẹ́ kán change, àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀, báwọn ló gba sample, ṣe báwọn ló wá exhume. Tí bá sọ pa Lagos State, mi ò mọ mo ṣe lè divide the Lagos State, I mean government fún yín, government for the people. Sọ òyìnbó yẹn kó délé sà.
For the people, by the people.
Ẹjọ́ àwọn tó fi síbẹ̀, wọ́n ń ṣèlànà.
So ẹ̀ ń pe Governor Sanwó-Olú pé kí wọ́n look into that matter.
Àwọn tí wọ́n, àwọn ọlọ́pàá yẹn tí wọ́n fi síbi tí ayé la dé yìí, kọ́ bá lè gba fóònù, wọ́n gba fóònù lọ́wọ́ ìyàwó, ìyàwó mú original fóònù dání, ó mú fake sílẹ̀. Ṣé wọ́n lè gba tìyàwó kọ́ mọ fóònù press kọ́ lókè tẹ́ǹ báyìí lẹ sọ̀rọ̀, ọ̀rọ̀ báyìí ló sọ. Tó bá fẹ́ ṣiṣẹ́, wọ́n mọ̀ pé wọ́n máa ṣe jáde.
Okay sir, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa DNA. Suspicion yẹn àkọ́kọ́ nípa DNA, ṣé ẹ kàn fẹ́ fi prove point pé ẹ̀yin lẹ bí Mohbad ni, àbí ẹ fẹ́ prove pé Mohbad ò kì í ṣe ìran yín, and Liam ò kì í ṣe ìran yín?
Ẹ ṣe gan. Ṣé rí ìdùnnú ló yẹ kí Liam jẹ́ fún mi pé á ọmọ yìí ò ká kún un ní ìdẹ fúnra sẹ́nìkẹ́ni, ṣùgbọ́n not until Tí èmi àti ìyàwó Mohbad pàdé ní court, wá ní oríṣi tóun ò fi pè nígbà tọ́mọ mi kú, torí pé òun ò gbé placenta fún mi, torí pé òun ò gbé placenta fún mi. Àtìgbà náà ti ń jà, àtìgbà náà mo wá ń wo ọ̀rọ̀ tó ń sọ yìí, mo ṣẹ̀ṣẹ̀ wá, ọpọlọ mi ṣẹ̀ wá wálé. Sà, tẹ́ ẹ bá rí mi ní àkókò yẹn, for good 7 days mi ò mọ mi. Mo dẹ̀ ẹ jẹ́ mi pé òun ló wá sọ fún mi pé torí pé òun ò gbé placenta fún mi ni òun ní ó dáta ló wá gbé placenta fún. Wọ́n ní àròkàn a máa fa ẹkún àsun ìta wá. Yìí ò gbé fún mi, ilé tẹ̀ ń gbé ẹ kò bọ́ ṣe ta ìtalọ́gì ló wà ń bẹ̀, kò sí tán lè dí kan sọ pé wọ́n ti rí placenta mọ́. Ẹjọ́ ta lè wá gbé placenta fún o ló wá di wò mí wẹ̀. That means wọ́n ti gbé placenta lọ fún bàbá baby.
Bẹ́yìn ṣe rò ó mọ́.
Bí mo ṣe rò now, ṣe bọ́mọ yẹn náà ló sọ fún mi pé ó fi oògùn oorun sínú oúnjẹ fóun. Tí n bá ń sọ̀rọ̀ mi, mò ń fi ẹlẹ́rìí sí àwọn méjì tí mo dárúkọ yẹn. Tọ́mọ wá kojú mi báyìí, sọ pé, "Àà, bàbá Mohbad ò sọ bẹ́ẹ̀ fáwà." Mo pè kan ní Maizin, mo wá pè kan ní àkọ́bí mi Ìbùkún. Àwọn tí Mohbad kò sọ lójú mi o, ó ní àwọn tó ń sọ fún. So kí wọ́n ráwọn méjèèjì yẹn kan sọ pé kò sọ nǹkan bẹ́ẹ̀ fáwọn, ṣe mo pé mọ̀ ti do onírọ́ nìyẹn. Mo ń fi ẹlẹ́rìí sí náà. Ìwọ ẹ wá sọ pé torí pé ò gbé placenta ló gbé placenta fún. Ayé ń fẹnu kún tẹ́lẹ̀. Ibi tí mo ti wá rí i pé ejò lọ́wọ́ nú, ohun tó fa DNA.
Kí wá ló ń dí DNA lọ́wọ́ tí ò ṣe tí ì láṣeyọrí?
Ṣe rí DNA, ó dàbí foundation rẹ̀ ni, a gbọ́dọ̀ wò ó dáadáa fínífíní. Kókó lọ́ọ̀yà tí mò ń lò, mo fura sí.
Lọ́ọ̀yà yín?
Bẹ́ẹ̀ ni.
Kí ló kọ́ lọ́ọ̀yà yín?
Mo pè dárúkọ ẹ̀. Torí nígbà tí lọ́ọ̀yà méjì bá lè máa fẹ̀yìn níwájú adájọ́, èmi sunkún, ẹ̀yin ń fẹ̀yìn síra yín. Fúnra mi àkọ́kọ́ nìyẹn.
Ẹ bọ̀, wọn lè má bára wọn jà. Ṣé wọn pé iṣẹ́
Ohun tí èmi gbé fún wọn, mi ò à ń sọ̀rọ̀ nípa ikú, à ń sọ̀rọ̀ nípa pé ọmọ kú, ẹ̀yin gbé ń sọ̀rọ̀ ẹ̀rín, kì í sọ̀rọ̀ pé èèyàn ń fẹ̀yìn. Ẹ wá agree pé ẹ fẹ́ lọ nóò ní fúnra mi, ó jẹ́ kí n pààrọ̀ ẹ̀. Sọ́gbà tí mo ti pààrọ̀ lọ́ọ̀yà yẹn, ọwọ́ ti pààrọ̀ ọwọ́ náà. Another lawyer tó bá sọ pé ìjọba tó sọ ní àwọn interview tó pé òun ti ready, kí lọ́ọ̀yà yẹn sì kó pe new lawyer mi ká ṣe DNA.
Most of the water.
So DNA yẹn, wọn ò tí ì ṣe rárá.
Very very important. Wọn ò tí ì ṣe.
DNA ò kì í ṣe nǹkan tó nira láti ṣe. Ní ìwà mọ bí case lè ṣe wá le.
Ọmọ tó yẹ kán gbé wá fún mi as a grandpa, eré ọmọ ni mo jí fi òwúrọ̀ ṣe. Mo ti jẹ́ ṣe ń pé oríṣiríṣi èèyàn ló wà ní ayé. Mo like ọmọdé. Ìdí nìyí tí mo fi kọ́ àwọn ọmọ mi mọ́ra láti ìbẹ̀rẹ̀. Mo sì ń fi gbogbo ohun tí mo ní.
Kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ jarun pàdà?
Mo bí láyé, kò sí obìnrin kan ló sọ fún bá mi tọ́ wọn, torí mo nífẹ̀ẹ́ ọmọdé.
Ẹ̀ẹ́dẹ̀ gbé dúró lójú kan.
Òun náà ni kí ló dé tí Westo ń jarun pàdà?
Tí mo jẹ́ àṣọ ni pé mo gbọ́dọ̀ fún àwọn ọmọ mi.
Èyí lẹ tọ́ àwọn ọmọ yín.
Ìní Olúwa ni Ọlọ́run fi mí ṣe bàbá fún wọn. Ṣé màá wá fi àyè mi sílẹ̀ ìwọ̀n kíláàsì ló wà? Another lawyer tó bá sọ pé tọ́lá tó sọ ní àwọn interview tó pọ̀ ti ready, kí lọ́ọ̀yà yìí sì kó pe new lawyer mi ká ṣe DNA.
So DNA yẹn, wọn ò tí ì ṣe rárá.
Very very important. Wọn ò tí ì ṣe.
DNA ò kì í ṣe nǹkan tó nira láti ṣe. Ní ìwà mọ bí case lè ṣe wá le.
Ọmọ tó yẹ kó gbé wá fún mi as a grandpa, eré ọmọ ni mo jí fi òwúrọ̀ ṣe. Mo ti jẹ́ ṣe ń pé oríṣiríṣi èèyàn ló wà ní ayé. Mo like ọmọdé. Ìdí nìyí tí mo fi kọ́ àwọn ọmọ mi mọ́ra láti ìbẹ̀rẹ̀. Mo sì ń fi gbogbo ohun tí mo ní láyé sọ̀rọ̀ pé gbogbo ọmọ tí mo bí láyé, kò sí obìnrin kan ló sọ fún bá mi tọ́ wọn, torí mo nífẹ̀ẹ́ ọmọdé.
Yàtọ̀ sí èyí tí Mohbad fún yín.
Àti gbogbo ọmọ tí mo tún bí lẹ́yìn wọn. Ohun tí mo jẹ́ àti sọ ni pé mo gbọ́dọ̀ fún àwọn ọmọ mi.
Èyí lẹ tọ́ àwọn ọmọ yín.
Ìní Olúwa ni Ọlọ́run fi mí ṣe bàbá fún wọn. Ṣé màá wá fi àyè mi sílẹ̀? So mo cherish ọmọ gan. So tí bá wá rí ọmọ ọmọ, ayọ̀ Ló yẹ kó jẹ́ fún mi.
ló yẹ kó jẹ́.
Ṣùgbọ́n wọ́n tún fẹ́ fi ọmọ ẹ̀ tún pa mí lẹ́kúnlẹ̀ kejì. Kí DNA tó yẹ kó ti gbọ́ ọmọ wá fún mi, kí ti lọ ṣe on my own convenient time. Wọ́n ní kí n lọ gba court order wá. Ṣe lè pé jù lọ́wọ́ nù.
Ṣé Order tán ní kẹ́ gbà, ń jẹ́ sí rí gbà?
Àti gba court order kádẹ̀ lọ ṣe ni lọ́ọ̀yà mi ó ní ìfura sí, ó dẹ̀ sọ pé fúnra lóògùn àgbà, so pátá ọ̀fúnra ó jáná. Ìgbà tí mo ti rí pé lọ́ọ̀yà méjì ń fẹ́yìn síra wọn, mo ti kángára mi, mo ti ká lọ lọ́ọ̀yà mi.
Nígbà tí ìyàwó ọmọ yín ti lóun ti ready sí kan.
Ẹgbà tó ti ready náà, mo sọ pé mò ń sọ lórí gbogbo afẹ́fẹ́ báyìí tí gbogbo ayé ń gbọ́ báyìí, kí lọ́ọ̀yà ẹ̀ kó gbé lọ́ọ̀yà mi. Àti ready o, ṣe ká fẹ́ ṣe.
Tí Liam bá wá jẹ́ ọmọ ọmọ yín kọ́?
Ṣe ayọ̀ yẹn wá, Ọlọ́run dá ayọ̀ yẹn padà ni.
Ẹ ṣùgbọ́n àárín ẹ̀yin àti ìyá ẹ̀ ńkọ́?
Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe DNA yẹn, tó bá wá jí ọmọ mi. Mi ò lè express bí ayọ̀ yẹn bá ṣe tó, torí pé tí iná bá kú, tọ́gẹ̀dẹ̀ bá kú, àfọmọ ẹ̀rọ pọ̀. Ayọ̀ ló máa jẹ́ fún mi torí pé mo cherish ọmọ, mo like ọmọ. Even ilé tí mò ń gbé, ọmọ máa ń yí mi ká ni, torí pé tá bá sọ pé áńgẹ́lì èwe wọ́n ní agbára.
Ta ló wà lọ́dọ̀ Westo ká bá wa gba fóònù lọ́wọ́ wọn?
Oníṣẹ́ Ọlọ́run ló ṣe.
Torí kò yé wa báyìí.
Ọlọ́run bá ń sọ pé ẹ jẹ́ kí ọmọdé kó wá, ó cherish ọmọdé. Àwọn tí yàn bá dẹ̀ ń ṣe láyé tó sọ pé gbọ́ tọmọdé báwo, tọmọdé báwo, kìíní yẹn máa parun. So mo gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ọmọ ọmọ mi.
Achiever, Mohbad fluid wo lẹni kí wọ́n béèrè? Mohbad fluid tó béèrè tó ń di wàhálà, tó ń di ariwo yìí. Must he come and be saying everything?
Sí owó ọkùnrin?
Ah.
What's going on? Mo ti pause.
Oríṣiríṣi ni mo gbọ́.
Mo ti pause, kí ló ṣẹlẹ̀?
Ẹ ìdáhùn
Somebody boss guy, somebody was saying ipe kí bàbá sọ̀rọ̀ fluid Mohbad. Must he come and be saying everything online?
Kàn sọ̀rọ̀ nípa
Fluid Mohbad.
Fluid.
Àtẹ̀yìn náà tẹ̀ ń jarunpá ló tẹ̀ ń jarunpá pẹ̀lú fóònù, kí ló ṣẹlẹ̀?
Mo ń fọwọ́ ra kankan bí ni àwọn ròǹbó méjì kan ni mo dìmú bí báyìí, má bínú. Kí ló ṣẹlẹ̀?
Lẹ́lẹ̀ ṣe ń disturb gbogbo universe.
Ní ẹsẹ̀ mi ló ń gbá tébù mi.
Ẹ gbẹ́sẹ̀ yín kúrò lápá tébù jàre.
Ẹ gbogbo yẹn náà tóbi díẹ̀ ló ṣe ń gbá kinní bí báyìí. Kí n fẹ́ ṣe sí báyìí?
Ẹ sọ fẹ́ ni ẹgẹ́ ni ẹ ṣọ́ra wọn kọ́ padà wá.
Kọ́ padà wá.
Wọ́n lọ kọ́ padà wá.
Wọ́n ní kẹ́ ẹ padà wá o.
Ẹ lọ kẹ́ padà wá jàre.
Ẹ jẹ́ ìfọwọ́ kọ́ bàkẹ́ má lọ rí password mi o. Yéé.
Kọ́ lọ kọ́ padà wá jù.
Wọ́n wá padà wá, ẹ jẹ́ ń bá kẹ̀ díẹ̀. No, bàbá lè sọ àwọn nǹkan kan online náà, kò proper.
Wọ́n dẹ̀ yẹn náà ní kan kí bàbá sọ̀rọ̀ fluid, kí bàbá sọ̀rọ̀ fluid. Ṣé gbogbo nǹkan náà gbọ́dọ̀ wà máa sọ́ńtà?
Sóyá, ẹ yá continue.
Bẹ́ẹ̀ ń ṣe láyé tó sọ pé gbọ́ tọmọdé báwo, tọmọdé báwo, kìíní yẹn máa parun. So mo gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ọmọ ọmọ mi.
Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ lè lọ́wọ́ mi díẹ̀, but Ọlọ́run ràn yín lọ́wọ́ láti dáhùn. Ǹjẹ́ àwọn èèyàn ti náwó sí yín rí pé owó ọkùnrin yìí, kí ló fẹ́ gbà nídìí nǹkan tó ń tọ̀?
Oríṣiríṣi ni mo gbọ́.
Kí ni ìdáhùn tẹ́ máa fún wọn?
Ẹ ìdáhùn tí mo fún wọn ni wípé wọ́n farabalẹ̀ kán wò mí dáadáa. Èmi ti gbà fọlọ́run. Ìjọba sọ pé a fẹ́ mọ ikú tó ṣáà ti wá mọ ikú tó pa.
Láti ọdún
Láti bí going to 2 years, àwa ìtì ìmọ̀ kí ni mo wá ń kánjú fún ní àkókò yìí. A fẹ́ mọ ikú tó pa. Now ọwọ́ àìsùnmù ẹ̀ ṣáà ti wá mọ ikú tó pa. Ìyàwó àti ìyá ọkọ wọn wá kàn bá papọ̀, wọn lọ ń bá dájọ́ pé àwọn fẹ́ kàn sí ọmọ yẹn. Ṣé ó make sense? Wọ́n ẹ̀sùn ọmọ pé a fẹ́ mọ ikú tí wọ́n ti wá mọ ikú tó pa.
Ta ni beneficiary jù pẹ̀lú gbogbo bó ṣe ń lọ yìí? Ṣé ẹ̀yin ni ìyá Mohbad àbí Wùmí? Ta ló ń rí nǹkan jẹ jù nínú gbogbo?
Tó rí nǹkan jẹ, mi ò mọ mo ṣe lè dáhùn.
Irú ìjẹkújẹ wo nìyẹn?
Mi ò mọ mo ṣe lè express feelings mi ní àárín yìí. Tó rí nǹkan jẹ bíi kí ni ẹ̀yin mọ̀ pé ohun tó ṣẹlẹ̀.
Wúrà wúrà bùnmi máa já yín bọ́lẹ̀ sí ìjọba mi bẹ́ẹ̀ kù orúkí nìyẹn.
Mo lè má bá yín rẹ́rìn báyìí.
Ṣé tẹ̀ ń test ni? À ń já ó gan bọ́lẹ̀ tó bá kọjá yìí.
Wọ́n sọ fún pé ipe ẹ̀tẹ̀ ẹ̀sùn pé kí tí wọ́n sọ̀rọ̀ nípa ọmọ yìí lẹ́yìn Ọlọ́run tó dá mi ń gbọ́, mi ò sùn títí lẹ̀ fi mọ́. Oorun mi ò pé, èmi ò mọ tí wọ́n o. Sà, Tí n bá ń lọ, ìgbà míì màá ti gbàgbé nǹkan míì, màá kọ́ pé bó ni mò ń lọ, mo tún padà sílé. So ẹni tá a jọ ń ríra, tí mo ti ń wo ẹ̀yìn mi pé ẹ̀yìn mi mà ti dà, ẹ̀yìn òun pé kọ́ mọ èèyàn lówó, ó dájú pé kí bàbá gan lówó, torí pé tí bàbá bá lówó, kò sí assurance fún bàbá yẹn pé ọmọ lè maintain owó yẹn. Ṣùgbọ́n ọmọ wa lówó lójú ẹ̀mí mi, mo ti ń wọ ẹ̀yìn mi wò pé ah, pé tí n bá kú, ọmọ yẹn á dá nǹkan wò, wọ́n wá pa ọmọ yẹn mọ́ mi lọ́wọ́.
Àwọn wo lè suspect?
Ṣe rí, inú ilé ló kú sí. Ohun tí mo gbọ́ lẹ́nu ìyàwó wọn ní nurse, àwọn tí wọ́n jọ ń gbélé yẹn ní kán gba fóònù wọn. Ayé ti lajú, kán má gbàjọ́ lábọ̀ fún wa. Even all over the world, wọ́n mọ̀ pé Nigeria government, Nigeria police, they are so intelligent. Tó bá fẹ́ ṣiṣẹ́, ẹ̀yin náà wo ìránṣẹ́, ó pe girlfriend wálé, ṣe bó ti ṣe ohun tó fẹ́ ṣe nulẹ̀, wọ́n kàn track phone ẹni tó pe fóònù yẹn gbẹ̀yìn ló pè, wọ́n dẹ̀ get ẹ̀. Ẹ wo, wọ́n fẹ́ ṣiṣẹ́ nìyẹn. Ṣùgbọ́n nígbà tí àwọn kan ti ń sọ pé all stations settle, ọmọ mi gan competition, no response. So ti mọ̀ pé ejò lọ́wọ́ nú.
Bọ́tẹ́ ẹ̀ sọ́n sí ni pé phone forensic ẹ̀
Yeah, it's very very important. Ṣebí gbogbo tí mò ń sọ ń sìn, táwọn bá fẹ́ mọ ọ̀rọ̀ tí mò ń pa, ok, tí bàtẹ̀ mi mo sọ fóònù yẹn nù, mo lọ, wọ́n á mọ nọ́mbà yẹn náà, wọ́n á retrieve ẹ̀, wọ́n wá sọ date yẹn. Gbogbo tí mò ń sọ tí mo fi ó dàbí kí mò ń parọ́ ló jẹ́ lòmíì. Ah ah, táìmù báyìí lẹ ti gbọ́rọ̀ yẹn, táìmù báyìí lẹ ti gbọ́ pé Mohbad kú, bàbá ẹ má parọ́ fún wa. Ẹ get gbogbo kinní yẹn máa ṣó ń bẹ̀. Ṣé ọ̀gbẹ́ni tó pa girlfriend yẹn, ṣó lè parọ́ ńgbà tán mú délẹ̀? Wọn náà ti kọ́kọ́ ń parọ́ nígbà tó máa mú wọlé, tó ti rí ọwọ́, tó ti rí ibi tó rẹ kìíní sí ọwọ́ ẹ̀ bọ́. So tó bá lè ṣe phone forensic, tó bá lè ṣe é, kán gba fóònù mi, kán gba tìyá Mohbad, kán gba tìyàwó, kán gba tàdúrà. Àwọn mélòó mo pè é sà?
Ó ti dé.
Ọdún bíi mẹ́rin. Kí wọ́n á wọ ẹni tó ń parọ́ nu wa, kán wọ ẹni tí ṣèbí account tá à ń sọ yìí.
Who's calling me? I can't pick now, sorry. I can't pick.
Ẹ wọ́n ní bàbá yẹn ti gbowó, wọ́n á mọ iye tó wọlé, wọ́n mọ iye tó jáde.
Because mo béèrè question kan lẹ́ẹ̀kan, mi ìmọ̀ bí ó fẹ́ bí inú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa dáhùn ènìyàn pé ta ni beneficiary. Àwọn èèyàn kan sọ pé nítorí royalty àti property ọmọ yín òun lè ṣe ń jagun ìjà.
Sir, ohun tó kàn mí lọ́wọ́ yìí ni pé ikú wo ló pa Mohbad? Ọmọ tó fi sílẹ̀, ṣọmọ mi ni? Ṣé ní nǹkan méjì yẹn, ẹ rí mi kí n béèrè anything about property, torí gbogbo kìíní a máa fi sílẹ̀ sáyé ni o. Now, ìwà tí n bá wù now, ẹ jẹ́ kí n ṣe sample kan fún yín sà. Awólọ́wọ̀, wọ́n ṣe ń sọ̀rọ̀ ẹ̀dì yín. Now, ẹlòmíì ṣe pé Awólọ́wọ̀ ti kú, ẹgbà tó ti kú, wọ́n ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Ẹlòmíì wà láyé, tó bá sọ̀rọ̀ tiẹ̀, wọ́n á pòṣe sí ni. Ẹ má jẹ́ kí n máa dárúkọ lórúkọ a lot. So ìwà tí n bá wù ní àkókò yìí náà máa sọ pé kí ni mo á fẹ́ jẹ́ ń sìn, kí tó bí mo ti kọ́lé, kí Mohbad tó lówó náà, kápítà yìí náà mò ń ṣe, mo dẹ̀ ń jẹun náà. Ó kò lè má satisfy mi gbọ́n, mò ń jẹun. Ṣé owó ni mo ṣẹ̀wá wá ní èjì? Mo fẹ́ di ọlọ́rọ̀ sọ gangan àbí?
But mo rí publication kan ní newspaper. Mi ìrántí headline yẹn, bí a ti máa wò bí mo lè rí. Wọ́n lè sọ pé láti mo ti rí, wọ́n ní pé, ẹ jẹ́ nǹkan ní èdè òyìnbó tí ó bá ti sá lọ, pé life yìí better ní ìgbà tí Mohbad kó dàbí Punch newspaper ni.
Àwọn èèyàn gbọ́ mi wrong.
Ok, kí ni nǹkan tí ń gbìyànjú àti sọ?
Ẹ jẹ́ kí n ṣe àlàyé. Ṣé nígbà tí ọmọ yìí kú, ṣé wá rí àwọn tí Ọlọ́run lò láti ṣe mí láàánú? Ẹ lọ wo picture mi nígbà tí ọmọ yẹn kú fún 7 days yẹn. Àwọn wá wò pé ah, irú bàbá yìí, irú aṣọ tí mo wọ̀ yìí, ẹnìkan ló wá rán fún mi. Ẹnìkan ló wá wò pé ah, bàbá yẹn. Mo tún mo lọ sílùú wa, mo wá ń bọ̀, mo kàn ń jẹ àkàrà nínú mọ́tò tèmi. Nígbà tí mi ì mọ̀ pé èèyàn wò mí, àṣé ọmọbìnrin kan ti ya fọ́tò mi, ló bá gbé sí internet, sí bàbá Mohbad o, he doesn't have car, sí bàbá Mohbad. Wọ́n fẹ́ fi mí ṣẹlẹ́yà ni. Ṣùgbọ́n Ọlọ́run nínú àánú ẹ̀, àwọn tó fi tì mí yẹn, obìnrin kan ló wá rí iwájú òyìnbó. Oh, Mohbad doesn't have car, no, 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 no. Ó bá lọ gbé mọ́tò láti inú ilé ẹ̀ bí kò máa gbé lọ sí Nàìjíríà. Àwọn èèyàn ló wá sọ pé owó tó ná kó tó ní Nàìjíríà yóò pọ̀. Ọ̀kẹ́ bó ṣe ní kí n lọ sí tó ta mọ́tò nìyẹn, kí n lọ ná sí mọ́tò tó wù mí, bó ṣe send owó nìyẹn.
Now, tí ẹ bá wá àwọn tó sọ̀gbẹ́ mi yẹn, tí Ọlọ́run wá gbé dìde yẹn, mi ò jẹ́ kí àwọn èèyàn rí ìyà yẹn lára mi mọ́. Kì í ṣe pé kí ni, ok, kí ni mo wá dà, ṣùgbọ́n àwọn tí Ọlọ́run lò fún bí ẹbí, nígbà tó ọmọ yẹn ń kọrin kan ní ọmọ kan bí 120, ọmọ kan bí 1 million, mi ò mọ̀ túmọ̀ ẹ̀. Millions of people wá dìde pé, ah, ẹ̀wọ̀n ìyà tó ń jẹ bàbá yìí, ṣé kìí ṣe ìyà? Nígbà tí mo wà ní o lọ sórí òkè, ìyàwó ọmọ mi tún pè mí, èpè tó ń gbé mi ṣe tẹ́ bá gbọ́ díò yẹn sà, ẹ̀ fọwọ́ gbárí mi pé ṣé ìyàwó rèé àbí sanwó náà.
Ṣẹ́yìn àti ìyàwó Mohbad máa ń sọ̀rọ̀ ni? Because ó ní voice note kan tó wà lọ́wọ́ mi.
Yeah.
Hello?
Hello.
Hello?
Bàbá, ìyá ló sọ̀rọ̀. Tí kò bá pa ìyá mi máa tóbi burúkú ni. Tí kò bá pa yín bàbá, tí kò bá pa ìyá ẹ máa tóbi burúkú ni. Títí ọmọbìnrin tí ọmọdé wọ́n ìṣẹ̀kọ́ mi. Tí ọmọbìnrin tí ọmọ mi. Tí ọmọbìnrin tí ọmọ mi. Ẹ ní kú rẹ̀. Bàbá, tí ọmọbìnrin tí ìyá wọ́n sọ fún yín. Wọ́n mú láti tó jẹ́ ọmọbìnrin tí ọmọ mi. Ẹgbẹ́ kọ́ ọmọ mi ọkọ mi àbí. Ẹgbẹ́ kọ́ ọmọ mi ọkọ mi. Ọmọbìnrin tí ìyá, ọmọbìnrin tí ìyá, ọmọbìnrin tí ìyá. Ẹgbẹ́ máa kú, ẹ máa kú tẹ̀lé mi. Ẹ̀yọ́ wọ́n kú wọ́n àgbàlagbà.
Ṣé rí?
Ṣẹ́yìn náà ń gbéṣẹ́ pé mẹ́ẹ̀?
Èmi ló ń gbéṣẹ́ pé o.
Wàhálà.
Èmi ló ń gbéṣẹ́ pé o. Ó dẹ̀ lóbi ilé, ó ní bàbá láyé, ó ní ìyá láyé. Ìyẹn mo sọ pé àwọn ìyá àti bàbá ẹ̀ kóòṣì ni wọ́n, ohun tó kọ́ ọmọ yẹn ló ń ṣe. Kí n bí ọmọ sí kọ́mọ mi máa ṣe kínní. That means ohun tí mo ti kọ́ tí mi ò lè pè é sí pé ohun tó ń ṣe yẹn kò lè dáa. So àwọn tí mo fèsì nìyẹn. Tẹ bá gbọ́ díò yẹn, ẹ gbọ́ àwọn èpè ńláńlá. Ọlọ́run má fi mi ṣajá ọdẹ, Ọlọ́run má yẹ kí wàhálà mi já sásán.
Àmín. Now, ní ọ̀sẹ̀ tó ń bọ̀, wọ́n máa ṣe autopsy kan. Ṣé autopsy náà ń pè àbí mi mọ àbí inquest?
Yeah, a ti ṣe, ok, ṣe Coroner.
Court.
Coroner yẹn.
Corona.
Kí ni ìyàtọ̀ coroner yẹn àti ètò wọn kọ́ ṣe tán ni wọn ò rí kankan?
Àwọn pathologist lè fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀.
Ok, àwọn náà fẹ́ ṣe nǹkan sí.
No, wọ́n ti ṣe, Lagos State ti ṣe tiwọn. Mo ti demand fún private one. Wọ́n dẹ̀ ti fún mi ní àṣẹ. Mo ti wá ṣe. Now, káwá kà síta lóko.
Ìyẹn this next weekend.
Ìyẹn tí a lè sọ pé next week, which is this Friday.
Okay, this Friday.
This Friday ní coroner. Ẹ nǹkan tí condition tí ẹni yẹn fún mi ni wípé kò ṣe tí mo lè rí, ìjọba ló authorize ká lọ ṣe, ìjọba làwọn máa gbélé lọ́wọ́, àwa kà sí gbogbo etí gbogbo ènìyàn. So ìyẹn làwọn ń dúró dè, ká mọ̀ pé ok, ẹni yìí, nǹkan báyìí ló pa Mohbad. Tá bá ti get gbogbo yẹn, ká lọ sí Mohbad lókun, but láì get ikú tó pa Mohbad àti lè sí.
Àwọn a máa ń gbọ́ nǹkan tó máa ń sọ pé ikú Liam ni Mohbad kú. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ ẹ̀?
Ó jẹ́ ohun tí yà mí lẹ́nu. Owó ìyá ẹ̀ láti lè béèrè, owó ìyá ẹ̀ láti lè béèrè, because kí ó sọ pé ikú tí ó yẹ kó pa Liam, ẹjọ́ business wo ni Liam ṣe? Ó ti ní iléeṣẹ́ ni.
Àìdúró, ṣe bí Liam ni baby.
Òun ni baby, ọmọ oṣù 5 nígbà tí bàbá ẹ̀ kú. Ṣé ó ti ní nǹkan náà fi ń gbógun tì náà fi láwọn pé wo òkè, ikú tó yẹ kí Liam kú ni bàbá ẹ̀ kú? Ẹnu ìyá náà láti gbọ́ yẹn, òun ló lè ṣàlàyé lórí yẹn.
Alright, so kí báwo lẹ ṣe máa react sí petition kan, online circulation kan pé kọ́ máa harass Wùmí, bóyá ẹ̀ harass ẹ̀ àbí nǹkan kan? Kí ni response yín fún ẹ?
Ṣé gbogbo ohun tí mò ń sọ yìí, ṣé mi ò ní bèrè ikú tó pọ̀ mọ́ mi? Ẹni ànàkọ́ lára ń ta, mò ń harass ẹ̀ in what way? Mò ń béèrè ikú tó pọ̀ ọmọ mi, mo dẹ̀ ń sọ òótọ́ tó wà níbẹ̀. Ṣé wọ́n fẹ́ pa mí lẹ́nu mọ́ ni? Harass, kí ló mean by that? Ọmọ mi kú, mò ń béèrè pé lọ́wọ́ ẹ̀, òun ni the first person tí mo gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ẹ̀, òun ni ìyàwó. Ah.
So ẹ fi pé òun kò yẹ kó máa rìn freely?
Kò yẹ kó rìn freely. Àwọn tó yẹ kọ́kọ́ gbá mọ́tì mọ́lé nìyẹn, tó béèrè phone press ọwọ́ ẹ̀, tó pressure everything, ọ̀ question gbogbo àwọn tó jọ wà nulẹ̀. Harass, ṣé mi gbọ́dọ̀ sọ̀rọ̀ ni? Ah, ilé ayé máa le o. Ṣé torí pé ó pọ̀ tí rí mi báyìí pé kápẹ́ńtà ni bàbá yẹn? Ẹ jọ, ṣé tó wà náà mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀? Ṣé mi ò mọ right mi mọ́ lórílẹ̀‐èdè yìí ni àti Nàìjíríà? Èkìtì mo ti wà náà, mi ò ń ṣàlejò. Ah, Mo wá harass ẹ̀. Ṣé mo ti parọ́ mọ́? Mi mọ̀ pé ó wo jù fún mi láti béèrè pé kí ló pọkọ ẹ̀.
Ẹ̀yin gan, ṣé ó lẹ́nìbọ̀dì tó ń harass ẹ̀yin?
Ní àkókò kan náà sọ pé mò ń sọ̀rọ̀ kan sí ọ̀kan, wọ́n fi gbé mi lọ sí Alágbọ̀n. Wọ́n mú sọ pé wọ́n lè pa mí lẹ́nu mọ́ o, torí àwọn èèyàn tiẹ̀ sọ pé wọ́n ní wọ́n máa ta ilẹ̀ ẹyọ kan 500 million, wọ́n náà máa fi lé mi kúrò lẹ́kọ̀ọ́. Àwọn tí mò ń gbọ́ nìyẹn lórílẹ̀‐èdè tájọ wa yìí náà ni o, lórílẹ̀‐èdè yìí náà ni o, tí tó ti Sanwó-Olú ṣe gómìnà wa o, tí bàbá Tinubu ṣe president o, ẹnìkan sọ pé wọ́n máa talẹ̀ 500 million, wọ́n á fi tẹ̀mí mẹ́rẹ̀.
Ǹjẹ́ ó ní lára àwọn tó yẹ pé wọ́n accuse yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó yẹ pé wọ́n ti wá ń rí ọgbọ́n nínú àwọn nǹkan tẹ̀ ń jà fún?
Ah, ọ̀pọ̀lọpọ̀. Even àwọn tó accuse mi tẹ́lẹ̀ pọ̀, torí narrative tí àwọn ẹbí irọ́ la bí ẹbí ìyàwó Mohbad gbé jáde.
Èmi gan wà lára wọn, bàbá Mohbad, mo wà lára wọn gbà yẹn.
Àkáǹtì ẹ̀, owó yẹn ló wá fẹ́ cover. Ẹ wò sá, kápẹ́ńtà ni mí. Ṣé níbi tí mo ti ń ra igi, tí mo ti ń ra materials, àwọn yẹn kọ̀ bẹ̀ sí ń sunkún pé ha, bàbá yìí fẹ́ kan, ó fẹ́ kan shop síwájú ilé ẹ̀. Ẹ̀ẹ̀mẹ́ta mo ra slate. Mohbad máa kú ní bí ọ̀túnla, mo lọ kó slate yòókù. Àwọn obìnrin wọn sọ pé, "Ah, káwọn ẹgbẹ́ máa ń lówó lọ́wọ́, kò ṣe níra slate yẹn lẹ́ẹ̀kan." Gbogbo tí mo ṣe tọ́lá kọ́bọ̀, mi rò pé mo ní experience pé bóyá ìkọ̀kọ̀. A lot of harassment lọ fún mi. Wọ́n ti sanwó kan sínú àkáǹtì ẹ̀, owó yẹn ló fẹ́ cover nọ́mbà.
Ṣé owó kankan wọ àkáǹtì?
Kò sí owó kankan tó wọ àkáǹtì mi.
Ṣé àwọn Naira Marley, ṣé wọ́n fún yín ní nǹkan kan bóyá bíi royalty?
Mi ò gba nǹkan kan lọ́wọ́ ẹnikẹ́ni. Ohun tó bá mi lọ́wọ́ ẹ̀ ni pé kí ló pa Mohbad, ọmọ tó wà nílẹ̀, ṣé mi mo ní? Nǹkan méjì yẹn mo béèrè sà. Ṣé tí bá ti get nǹkan méjì yẹn, ìyókù ẹ filẹ̀ fọlọ́run.
Yomi Fabiyi, kí ni ẹ lè sọ nípa nǹkan tí wọ́n ń ṣe pẹ̀lú ikú Mohbad?
Ohun tí mo lè sọ nípa Yomi Fabiyi ni pé Ọlọ́run ń lò ó ní àkókò yìí. Tí ó bá farabalẹ̀, Ọlọ́run ń lò ó. Ní àwọn ọ̀tọ́ Ọlọ́run fẹ́ kó mú jáde. Ẹ pé tí tálágbẹ̀dẹ bá ń lo iná lójú kan, ó fẹ́ mú àmì kan jáde. Ṣùgbọ́n àwọn kùdìẹ̀kudiẹ kan ó wà jẹ́ pé, ah, èmi lọmọ mi kú, ohun tí mò ń wá ìwọ náà ló ń wá. Ṣùgbọ́n tí a bá rí nǹkan tó jẹ́ jọmọ́ bíi ohun tí ò clear sí ni, ó yẹ kó lè béèrè lọ́wọ́ bàbá ọmọ yìí pé ṣé kí ní ìṣó rí báyìí? Ṣé rí ẹ̀tàn ni mo hate jẹ́? Tó bá tàn yẹn, ó máa tán. Kò sí bó ṣe lè ga tó láyé, kó má fi ẹ̀tàn kún tó ń ṣe o. Ọlọ́run ń lò ó, èmi gbà bẹ́ẹ̀ pé ohun tí mò ń wá ló ń wá. Ṣùgbọ́n tó bá ti rí pé eléyìí ti fẹ́ máa lọ síbi ẹ̀tàn, kó jẹ́ kí aráyé gbọ́, torí ohun tó ń rùn ń bọ̀ wá tán, ojú ò lọ máa padà fi wúra wa. Sà, ẹ lè gbọ́ kí n tẹ ẹnikẹ́ni lórí ọ̀rọ̀ kú Mohbad. Ẹ tún wá jẹ́ kí n sọ ilé fún yín sà. Ṣé rí ọ̀rọ̀ kú Mohbad yìí, tíyàn bá ṣe tó ṣe dáadáa, tó mú òótọ́, tó dẹ̀ dúró sórí òótọ́ yẹn, gbogbo ohun tó bá rí lórí ikú Mohbad á mọ lọ́wọ́ o. Ṣùgbọ́n o mọ òtítọ́, ó dẹ̀ ń parọ́ tó kò lè lówó lọ́wọ́, ìgbẹ́yẹ ni ò ní dáa.
So àwọn kan fi ikú Mohbad fún wọn fún yẹn reach àwọn.
Sà, kò sẹ́ni tó máa tan TikTok sílẹ̀ báyìí tí wọn ò ní fún ní coins. Ṣe bá àjẹmọ́nú ẹ̀ nìyẹn? Ṣùgbọ́n kò wá yẹ kó tún àwọn ènìyàn. Ó dẹ̀ ti mọ̀ pé kí ní ẹ̀tàn ní o, ó ti mọ̀ o, ó dẹ̀ bẹ̀ sí ń tan àwọn èèyàn. Sà, ẹni tó bá dán wò lẹ́yìn ohun tí mo sọ yìí, tó tún continue, ó mọ̀ tó dẹ̀ ń parọ́ fún àwọn èèyàn, ẹni yẹn máa tán. Òun tàn yẹn ló máa padà tán fún un. Ṣùgbọ́n tó bá ṣe lórí òtítọ́, gbogbo ohun tó bá rí àjẹmọ́nú ni. Torí ọ̀rọ̀ kú Mohbad, ó dàbí òwe. Tí àwọn èèyàn bá fúnra dáadáa, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Jésù. Àbí Jésù láti kékeré, àbí Mohbad náà, kápẹ́ntà náà ń bàbá ẹ̀ náà. Àwa rán Jósẹ́fù sí Jésù nígbà tí wọ́n bí, torí ọba Fáráò.
Wọ́n ní kán gbé ọmọ yẹn kúrò. Now, Joseph yẹn wà láyé, ó dẹ̀ pa Jésù. Ọlọ́run ò padà rán Joseph yẹn sí mọ́. Màríà náà tó jẹ́ ìyá ẹ̀, ojú ẹ̀ náà ni Jésù ṣe kú o. Now, ohun tí mo fẹ́ mú jáde bẹ́ẹ̀ ni wípé lẹ́yìn ikú Jésù, ayé bẹ̀rẹ̀ sí ọ̀nà Màríà. Àwọn kan ń bọ Màríà títí di ọ̀la. Now, ikú Jésù ó bùkún fún àwọn kan, ṣùgbọ́n àwọn kan wọn ò padà gbórúkọ wọn mọ́. Àwọn ìdílé Júdásì wọn ò jẹ́yàn mọ́ láyé. Ìyẹn mo sọ pé ẹ̀wòrán owó náà kò lè ná owó ẹ̀jẹ̀ ni. Tó bá parọ́ lórí ikú Mohbad, wà ló kówó jọ, kọ́rọ̀ jọ, owó ẹ̀jẹ̀ ló gbà. Àbí kò sọ òtítọ́, kó fi ọkàn gbogbo aráyé balẹ̀. Gbogbo àgbáyé ló ń wò mí, gbogbo àgbáyé ló ń wo gbogbo wọn tá à ń ṣe yìí. Ṣé ó yẹ ká tún tàn wọ́n sà? Bí ẹlòmíì bá tún pè mí bá tún máa sunkún, ẹ̀pọ́n tún wá máa ràn mí. Màá máa wò pé obìnrin tún sunkún, àwọn ló ṣe ń rí ni. Ó ní daddy, òun mọ̀ pé shock yẹn máa wà lára yín. Ẹ wo orú ẹni yẹn ń sunkún, àwọn kan tó ń pálẹ́kún sí i nígbà tí wọ́n ń tàn án. So kẹ́nikẹ́ni má fi ikú ọmọ yìí kó má fi tan ẹnikẹ́ni jẹ láti kó ọ̀rọ̀ jọ. Tó bá ṣe é, ó máa tán fẹ́ nìyẹn.
Ṣé ẹ̀yin àti ìyá Mohbad, ṣé nǹkan kan náà lẹ̀ ń lé lórí ọ̀rọ̀ ikú Mohbad, àbí ìyapa tún ṣì wà?
Ah, ẹ jẹ́ kí n sọ pé tí ara mi ni mo mọ̀, torí nínú àwọn ìsọ̀rọ̀ sí ẹ̀, ó dà pé ratio yẹn ò bára wọn mu.
Kí ni ẹ rò pé ìyá Mohbad lé?
Mi Mi ò mo kì í ṣe bí àwọn náà lọ bá adájọ́ pé kán gbé òkú fún un pé àwọn fẹ́ lọ sí, ṣé wọ́n fẹ́ béèrè ikú tó pọ̀ mọ́?
Ṣé ìyá Mohbad ò fẹ́ mọ ẹni tó irú ikú? Ok, wọ́n rò pé àṣejù yìí ti ń pọ̀, àbí?
Mi mo bọ́ ṣe ń rò ó, but mọ ohun tí mò ń rí yìí o, kọ́ sí ọmọ yẹn kóhun tó wà lẹ́kọ̀ọ́ tán ni.
Lọ́dọ̀
Tó wọ́n ti lọ bá adájọ́ pé àwọn fẹ́ kàn sí ọmọ yìí, àwọn rí lójú oorun, ó yọjú sí wọn. Tí Mohbad bá fẹ́ yọjú, ẹni kó yọjú sí mi.
Ṣé ó ti yọjú sẹ́yìn?
Kò tó bá yọjú sí mi, àlàáfíà ló mú wá fún mi.
Ṣé ẹ sì rí lójú àlá dáadáa lẹ́yìn
Èmi ti rí lójú àlá lẹ́yìn ìgbà tó kú.
Kí ló sọ fún yín?
Kò bá mi sọ anything, kò bá mi sọ anything.
Ṣé bẹ́ẹ̀ ṣe rí, ṣé ó ń sunkún ni àbí ó kàn ń ṣe tiẹ̀ lọ́tọ̀?
Kò sunkún, ó wà lálàáfíà. Mohbad yọjú sí o, ṣùgbọ́n mo mọ̀ tó yẹ pé mo kú o, Mohbad á ṣe ju tí mo ṣe lọ. Á ṣe jù báyìí lọ. Ìkejì mi ní ẹni ìkejì mi ní. Oríṣiríṣi àwọn wòlíì ló ti dìde, ṣùgbọ́n àìké wòlíì ti pọ̀. Wọ́n sọ pé à òun rí o, òun rí lójú ran o. Ìgbà tó ń rí, wọ́n sọ pé kán lọ sí, wọ́n lọ kán sí, kán lọ fi aṣọ bò ń lára. Èmi ò tí ì rí that such. Mo fẹ́ mọ ikú tó pa.
Ṣé ẹ dẹ̀ nígbàgbọ́ pé ẹ máa mọ ikú tó pa?
Ah! Ìgbín tẹnumọ́gi ogun. Mo gbọ́dọ̀ mọ ikú tó pa. Mo gbọ́dọ̀ mọ̀ bóyá ọmọ mi rèé. Kì í ṣe tí n bá padà sínú studio yìí ní ọdún 10 sí táwa yìí, wọ́n sọ pé ọmọ ọjọ́ yẹn ẹ̀ mi ò mọ̀. Ibi ẹni kí n bọ́ ta mi sà, ẹ̀ náà dẹ̀ ní bàbá yìí. Ìgbà tójò bá ń rọ̀, wọ́n ń gbé omi. Ìgbà tí àwọn ayé ṣe ń bá mi dá sí i, la gbọ́dọ̀ mọ òtítọ́ ọ̀rọ̀ yẹn. Kí sọ tí mo lè postpone. Ẹ mọ èjì mi ni going to 60 years.
Ṣé ẹ dẹ̀ rò pé tí ẹ̀yin àti ẹ̀wọ̀n gbọ́dọ̀ bá sí, tẹ́ ẹ̀ bá jọ sí on the same page, ẹ máa tẹ̀ débi tẹ́ ń lọ?
Ọlọ́run máa gba justice yẹn fún mi.
Ẹ dẹ̀ tí ì pé ìyá Mohbad pé wá, jẹ́ ká jọ wà ní ojú kan náà, ká lè jọ tẹ̀ débi tá.
Ohun tí oníkálukú ń rò ó yàtọ̀ síra wọn. Ṣé mi pé à sí together tẹ́lẹ̀? Ohun tó ń rò ní pé kán sin ọmọ yẹn. To me, a fẹ́ rí ìdájọ́ yẹn ká tó sin ọmọ yẹn.
Ìbùkún, àbúrò Mohbad méjì tó kù, kí lè rọ ọkàn tiwọn?
Ẹ jẹ́ kí n sọ pé ẹ jẹ́ kí n lo Yorùbá yìí. Tí wọ́n bá sọ pé ah, obìnrin yẹn ó ti kó àwọn ọmọ yìí lẹ̀, ṣé ọ̀rọ̀ yẹn lè yé yín sà?
Ó yé mi.
Ó yé yín. Ẹ jẹ́ ká sọ pé wọ́n ti kó wọn lẹ̀, torí tí wọ́n bá kó wọn lẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ok, ìkan ti kú, wọ́n ti kó méjì yòókù lẹ̀.
So ẹ̀yin nìkan lẹ wà ní
Mi wọ̀nyí.
Ṣó ní àwọn tẹ fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn, tẹ́ rò pé kẹ́ lo opportunity láti dúpẹ́ lọ́wọ́?
Ní àkọ́kọ́, gbogbo àwọn tí wọ́n fẹ́ ìdájọ́ òdodo, mo dúpẹ́ lọ́wọ́ wọn káàkiri gbogbo àgbáyé ni o, kì í ṣe Nàìjíríà nìkan o. Òyìnbó tí mo ní ra mọ́tò fún mi yẹn, bíbí tó bá ń pariwo báyìí pé, "Oh, you don slow, you slow, you have to do this." Ẹ wo, ó ń ka lára. Ẹ wo gbogbo àgbáyé, mo ń dúpẹ́ lọ́wọ́ wọn ibi wọn ò dá mi dá. Ìyẹn ti ń kúnlẹ̀ yìí o. Tó bá lọ jẹ́ mi nìkan, kí ni kápẹ́ńtà mi lè ṣe sà? Ó tún tí mo lè ṣe. So gbogbo àwọn tó nífẹ̀ẹ́ sí justice pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ayọ̀ náà máa fi gbà lágbára lọ́hùn. Àwọn náà ò ní sọmọ nu o, wọn ò ní sọmọ nu o, wọn ò ní sọmọ nu o. Gbogbo tó bá dáwọ́lé, ayọ̀rí sí rere. Èyí tí mo fi kún rèé o. Tí a bá sọ pé ìránṣẹ́ Ọlọ́run méjì náà fi fún wọn, ẹnikẹ́ni tó bá fi irọ́ kó ọ̀rọ̀ jọ lórí ọ̀rọ̀ kú Mohbad, á pìtàn pé òun lówó rí ni. Ṣùgbọ́n tó bá ṣe lórí òtítọ́, ha, torí pé ikú ọmọ yẹn, ikú Jésù, ó bùkún fún àwọn kan. Màríà ò padà tòṣì mọ́ lẹ́yìn ikú Jésù. Ẹ lọ wò dáadáa, àwọn kan bọ Màríà dọ́là ni. Gbogbo àwọn tó fi ìfẹ́ wọn nínú rẹ̀, tó dẹ̀ fẹ́ kí a rí ìdájọ́ òdodo lórúkọ Jésù, ire tó ti dín fún lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ ènìyàn, ọ̀run máa yọ̀ǹda rẹ̀ fún wọn. Bó ṣe máa jẹ́ nìyẹn. Jésù Olúwa wa.
Àmín. Ó dá kí n tó yọ̀ǹda yín sà, mo rí i pé ìyá Liam ó ti ń jáde lọ ṣe Wùmí, ó ti ń jáde lọ ṣe interviews. Ó dà pé mi ò tí ì wò wọ́n, mo kàn rí snippet ní ó lọ sọ́dọ̀ ó ṣàlọ́, ó ti lọ sáwọn ibì kan. Ǹjẹ́ ó ní àwọn nǹkan kan tí ẹ feel pé ó ti parọ́ mọ́ yín, tẹ̀lé fẹ́ fi opportunity pé ẹ̀yin náà wà lórí TV kẹ́ fi clear?
Ṣe rí, ọ̀rọ̀ ẹ̀ ò bára mu. Ọ̀rọ̀ tó sọ ní coroner ó yàtọ̀ sí èyí tó sọ lórí afẹ́fẹ́. Iṣẹ́ àti pé mi ò kọ̀wé lẹ́sìn wọ́n bá bóyá mo ti mo kọ́lẹ̀ ni mo kà no. Gbogbo ọ̀rọ̀ tó sọ, irọ́ làbá ń bẹ̀. Ẹ má yẹ kí tó máa kà gbogbo ọ̀rọ̀ tó sọ, irọ́, irọ́, irọ́. CCTV camera ní àmọ́ tó ṣe fún forensic, wọn ò jẹ́ kán ṣe. Ṣé báwọn ló yẹ kó máa suggest yẹn? Ṣé èmi ló yẹ kí n máa suggest pé o fẹ́ mọ kú tó pọkọ ẹ? They don take my nigga. After tọkọ ẹ kú nìyẹn, wọn ló kọ sí page ẹ pé they take my nigga. So make sense? They take my nigga. Who are those? They take my nigga. Ìkan ló sọ yẹn o. Ó ní bàbá, bàbá, ẹni ní kí ni ẹ pé pọmọ yín, ẹ tún fẹ́ palẹ̀ àrùn. Ó di méjì. Òun náà sọ pé nọ́ọ̀sì ló gún pa. Ó di mẹ́ta. Òun náà sọ pé Prime Boy ló ń jẹ ọkọ òun tó fi kú. Ó di mẹ́rin. Èwo la fẹ́ dìmú? Èwo la fẹ́ dìmú mbẹ̀?
So
Inú ilé ló kú sí. Wọ́n ní ọkọ ẹ̀ kú sínú ilé. Ó ní, "I was in the kitchen, I'm in the kitchen, mo prepare jollof rice, a fẹ́ ṣe birthday ọmọ oṣù 5." Ọmọ yẹn kó oṣù 5 ní ọjọ́ yẹn. Ó ní birthday yẹn ló fẹ́ ṣe. Ayé tí ò lọ bí ọ̀pá ààbò.
So àwọn ọlọ́pàá gan-an.
Wọn ò ṣiṣẹ́ wọn. Àní mo bẹ ìjọba Sanwó-Olú kọ́ bá mi ṣe ìjì àwọn ọlọ́pàá tó fà nídìí ọ̀rọ̀ yìí. Mo ní mo gbé petition wípé àwọn tó ẹ̀ bá kí tó dé, wọ́n ní ẹni tó máa sáyẹn ò tí ì sílé láti gbé oṣù 6. Mo rìnrìn ẹsẹ̀ mi bó ṣé báwọn kan ló wá bá mi ní police station tí mo wà tán náà, àwọn máa talẹ̀ 500 million, àwọn máa fi gbógun tì mí gbà kúrò lẹ́kọ̀ọ́ yìí ní Nàìjíríà tájọ wà yìí. Kí wà ní right mi báyìí? Kí tó kí mo jẹ́ kápẹ́ńtà ní sà ẹ́? Kí ni right mi báyìí? Kí ni wọ́n á fẹ́ ṣe báyìí? Mo dé police station, ọlọ́pàá ló tún advice mi pé bygone is bygone. Àwọn tó ẹ̀ bám láì ṣe doctor, wọ́n ní kí n fi wọ́n lẹ̀ ká máa jẹ ayé orí wọn. Àwọn 15 lájọ ń gbélé, wọ́n ní ká máa ṣeré wọn kiri. Ìyẹn mo sọ pé mi ò gbọdọ̀ tẹ ẹnikẹ́ni. Ẹni tí wọn ò jọ sínú ilé náà, wọ́n ń lẹ tún lẹ píṣọ ẹ̀ náà, ń lẹ píṣọ ẹ̀ kiri báyìí pé ẹ àwọn ti fẹ́ gẹ̀jẹ̀ ikú tó pa Mohbad. Wọ́n má tẹ ẹnikẹ́ni o, wọ́n bá gbé pé o.
Mi ò wẹ́ wọn fẹ́ fi phone number yín síta in case tàbá ní tó fẹ́ reach out.
Ẹ má jẹ́ kí n gbé fóònù nọ́mbà mi síta torí pé àlòmíì Ẹ wọ́n fẹ́ kí mi, wọ́n fẹ́ ṣe ìgbè ti pọ̀ jù. Mi ò sùn mọ́jú sà, mi ò sùn mọ́jú. Ẹ̀yin náà wò, láti ìgbà tí mo bá rí sí kú, ẹ kàn lè rí mi kí n rẹ́rìn báyìí. Tí n bá ti dá dúró, wọ́n máa ṣẹ́ẹ̀kì mi wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Wọ́n má jẹ́ kí n kú lé o. Kì í ṣe ibi nìkan ló ń pààyàn àbíbọn o. Àìrídájọ́ òdodo gan lè pààyàn pé ṣé bí ayé náà ṣe rí rèé? Kọ́ máa fọwọ́ ọlọ́gbani lójú, ṣé báyé náà ṣe rí rèé? Àlùsọ máa ṣe fún forensic yẹn, gbogbo àṣírí máa tú kíákíá, oníkàlùkù máa mọ ibi tó ń lọ. Gbogbo àgbáyé ń sunkún. Èmi mọ̀ pé gbogbo ẹkún àgbáyé yẹn kò ní lọ lásán o, kò ní lọ lásán. Ẹnikẹ́ni tó bá dúró sídìí pé kí n má rí ìdájọ́ òdodo, àwọn ogun ọ̀run wọ́n á gbẹ̀mí lẹ́nu ẹ̀. Ó lè sọ pé òun mọ̀ ṣe, ó lè lóun gbọ́n, ṣùgbọ́n ohun tí mo wí, bó ṣe máa rí nìyẹn o, bó ṣe máa rí nìyẹn o. Àwọn coach tó dúró, tó dúró, tó dúró, tó ń ti ọmọ síta kó máa ṣépè fẹ́mi, wọ́n ń ṣépè fẹ́mi, orí elépèlépè lọ o.
Ẹ ṣé gan ni sà, mo appreciate pé mo ti ẹ̀ pé yín, wípé ẹ̀dẹ̀ jẹ́ mi. Ọlọ́run á dúró sí yín, á tú yín nínú, á dẹ̀ jẹ́ kẹ́ rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí.
Ẹjọ́ bá mi pé gọ́ọ̀mẹ̀ntì, ẹjọ́ tí Ọlọ́run kò ní ìmọ̀ tí mo lè ṣe mọ́. Ó ti sún mi, ó ti sún mi. Odidi ọdún 2, ká má mọ̀ pé ẹni tó kú sínú ilé, ká má tẹ̀ wá jẹ́ nọ́ọ̀sì náà ni. Kámẹ́rà wà nínú ilé ọmọ yìí, ó wà níta ládùúgbò, gbogbo bẹ̀ náà ti block fún forensic ńkọ́, gbogbo ẹ̀ wà ń bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ̀rọ̀, ẹ bá mi gbé, bá mi gbóhùn sókè, ẹ bá mi ṣàlàyé mi mọ̀ tí mo fẹ́ ṣe mọ́. Ah.
Ìwọ tó bá ń bú bàbá yìí, ohun tí bàbá yìí ń go through ẹ times three ẹ ló máa ṣí ẹ. Ìwọ tó ò rọ́rọ̀ sọ, tó ń gbé bàbá yìí ṣe pé ò ní kúre. Ìwọ tó bá ń sọ pé bàbá yìí kò wá justice ọmọ ẹ̀, ọmọ tiẹ̀ náà á kú, a máa wá dáwó fún un, a máa pariwo justice fọmọ tiẹ̀ náà. Ìwọ wèrè tó sọ ọmọ nù, tó lọ ń ṣépè fún bàbá.
Westo.
Ẹ Ẹ what else?
Westo. Àní
Àṣẹ ọ̀run gùn.
What else? Kí ló ju eléyìí?
Àṣẹ ọ̀run gùn.
What's all this? Is there anything that is more than this for someone that is looking for justice? Eh? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ jàre.
Westo, Westo, mo máa ń sọ fún bàbá, any interview tí bàbá bá fẹ́ lọ, gbogbo àwọn rẹ̀ voice note ti wù mí, gbogbo picture bó ṣe ju kòkò dúdú, aṣọ funfun sínú burial, kí bàbá máa kó dání, kọ́ máa kó fáwọn TV yìí, kọ́ máa ṣú ẹ̀ fún wa.
Ẹ wo bó ṣe ẹ wo ẹ wo bó ṣe ń gbé bàbá yìí ṣe pé ẹ wá dúró ọ̀rọ̀ tí bàbá yìí sọ.
Bàbá gbàgbé tó sọ fún Olórí burúkú ni wọ́n jàre, Westo.
I don't know how to start my interpretation o.
Olórí burúkú làwọn yẹn.
I don't know who is going to interpret for. Ẹ bá mi wá yes and amen lọ. Àbí kẹ́ bá mi.
Westo, ẹ mọ̀ pé mi sọ̀rọ̀
When was this interview?
sọ̀rọ̀.
The interview was released today.
Mr. Zainab Ejọ fún mi When was the interview?
Today, today.
Okay. Go ahead. Go ahead.
Okay.
Ẹ máa gba
Ẹ Westo, ẹ mọ̀ pé mo mú tù ní látàárọ̀, ó ti lé ní 3 hours tí mo ti wà níbí báyìí.
Okay, go ahead.
Ẹ jẹ́ sáré sọ ọ̀rọ̀ díẹ̀ torí woman kan yẹn ni ò jẹ́ kí n sọ because mi ì fẹ́ jà. Ṣé ẹ rí àwọn tó ń bú bàbá, ẹ fi wọ́n lẹ̀, kò tí ẹ yẹ kẹ́ rí tiwọn rò mọ́, yẹ kẹ́ mọ̀ páyé wọn ti bàjẹ́.
It's uncalled
Ní tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad ló máa ṣẹlẹ̀ sí gbogbo ayé àfòkù ọmọ bu ni wọ́n á dáwò kú ọmọ yín fún yín tẹ́ pé bóyá easy náà nìyẹn. Ó easy fún ó easy fún yàwó.
Gbogbo la máa dáwọ́ fún Tiwọn náà. Justice for their children.
Ó easy fún yàwó láti pa ọkọ ẹ̀ dànù, ó dẹ̀ máa move forward, but bàbá Mohbad, kò sọmọ tó fẹ́ bí tó fẹ́ tó lè rí Olúwa mọ́, because Wùmí jáde for how many years tọkọ ẹ ti kú ń sìn, gbogbo yín ní à ìwé nǹkan tó dùn mọ́ mi nú jù, point kan tí mo dì mú, my husband, my husband ló ń pariwo. Ọmọ gidi lọmọ yẹn, olórí burúkú ní yín, àṣìírí ní ẹ̀lẹ́ làákàyè. Kẹ́ẹ̀tì ẹ̀ fi bóyá bíi 30 seconds or 30 minutes, kẹ́ẹ̀tì ẹ̀ fi jókòó, kẹ́ shift ọpọlọ yín pé ibo ni brain mi wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, jẹ́ kí n direct ẹ̀ kó lọ síbi tọpọlọ tó yẹ kọ́pọlọ kó wà.
Because I don't understand. Kọ́gùn kọ́gùn.
Ẹ notice wípé interviewer yẹn tó ń ṣe interview yìí, ẹ notice wí ẹ, sorry, àbí bọ̀bọ̀ tó coordinator interview, ẹ wo bó ṣe sober. He was asking sensitive questions, going so deep into serious details. Àwọn wèrè kan wá lọ jókòó síbi wọn pé bàbá ṣe pé una all go lose una children. Gbogbo yín, let's fire on. So sorry to interrupt you.
See, let All this interview wey we do, eh, me, èmi expect more.
Ẹ má bínú.
Káwọn èèyàn má panic rárá pé kí lè tó jáde. No, ẹjọ́ máa jáde bó ṣe ń jáde tó ṣe interview yẹn, ó máa máa yin rẹ̀ nípò lẹ́sẹ̀, àwọn dẹ̀ máa máa rí point lò jáde nínú ọ̀rọ̀ tó bá ń sọ. Tó ti yé yín, ẹ fi sílẹ̀ because I don't understand. Ẹ ń sọ wípé Spending tó bá di ẹrù yìí lé Spending lórí, ó deserve ẹ o, ó deserve ẹ, but kí ló ṣe Wùmí tó allow stranger tó o mọ̀ bóyá nọ́ọ̀sì yẹn bóyá ó wà qualified or qualified jẹ́ ni, tó o dẹ̀ jẹ́ kó gún ọkọ ẹ lábẹ́rẹ́, tó o dẹ̀ allow kó o ṣí géètì fún, tó dẹ̀ lọ sílé ẹ̀ tó lọ sùn? Kò ń ṣọjọ́ kejì náà arrest nurse, kò ń ṣọjọ́ kẹta náà arrest nurse. Ìgbà tó tó lọ wú Mohbad, òun náà tó mú nọ́ọ̀sì, nọ́ọ̀sì tó dẹ̀ mú lélẹ̀, nọ́ọ̀sì ò wá sí court láti wá kó tiẹ̀ wá sọ anything tó mọ̀ pé à nǹkan tí mo bá lélẹ̀ ìgbà tó pé mi pé kí n wá tọ́jú Mohbad o. Lady yẹn ò wá sí court láti wá sọ̀rọ̀, and you are saying that you know that he react to injection. Ikú mélòó gangan ló pa Mohbad? Ìwọ yìí kan náà, ọkọ ẹ kú, ọkọ ẹ kú lẹ́nìí, ó dẹ̀ ráyè mú fóònù láti type, láti fi emoji sí, o kọ síbẹ̀ pé "Ah, ọkọ mi jà ní o, bóyá ìṣẹ̀lẹ̀, bóyá ìṣẹ̀lẹ̀ lélẹ́yìí o." Dẹ̀ kídi nígà come and take the truck. Àwọn wo ni come and take the? Kò ń ṣèyàn kan ló dárúkọ, because tó bá fẹ́ sọ pé èèyàn kan ní ẹ kó sọ pé come and take your truck, ó ní come and take your, àbí? I don't understand. Wùmí yé ìfẹsọ̀ ló pa wọ́n fìdí ìbọn jọ lórí, ó nárùn ọpọlọ ni. Prime Boy ló gún lọ́bẹ̀ má kẹ̀jẹ̀ ẹ, ó jẹ Indomie, ó ń fọ̀ mí tìjọ́ torí Ọlọ́run. Ikú mélòó gangan ló pa Mohbad? Ó wà nínú ilé, Spending wá sọ fẹ́ pé jẹ́ kí n pe nurse. Kí ló ṣe ìwọ ìyàwó tọkọ ẹ oyún? Àwọn ọlọ́pàá ló kú kà fún wa, not we. Wọ́n ní ó bleed, èyí wá bleed láti Kòròdú tẹ́ ẹ̀dẹ̀ fi délé. Ẹjọ́ nítorí Ọlọ́run, èmi ò dé Lẹ́kí, mi ò mọ Lẹ́kí o. Ó máa tó how many hours from Ìkòròdú to Lẹ́kí? Ẹ dákun, ẹjọ́ nítorí Ọlọ́run, téèyàn gan bá ń bleed, ṣé níyàn ò ní kú sínú mọ́tò? Ẹ wá dúró, Spending wá pe nọ́ọ̀sì yẹn, because woman yẹn sọ ní sọ bíi pé Spending ló force Wùmí pé nọ́ọ̀sì yìí ló gbọ́dọ̀ wà tọ́jú Mohbad, and Spending fún ẹ ní nọ́mbà. Kò ń ṣe pé nọ́ọ̀sì yẹn gan bá Spending bẹ́ẹ̀. Wọ́n pe nọ́ọ̀sì, nọ́ọ̀sì yín pé òun ò sí nílé, òun wà ní Kútọ́nù. You need to wait for that nurse. You people wait. Ẹ gbé Mohbad lọ sí hospital. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tí ẹni tó ń tọ́jú Mohbad ò bá sí lára, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé bẹ́ẹ̀ náà ni Nàìjíríà worst tó ni? Gbàgádà hospital is there, private hospital is there. You people no see anyone to take this boy and save him life. You allow that boy to die inside the house before you people come take step. Ẹ kàn fi nọ́ọ̀sì, ẹ kàn fi ṣe set up nẹ, because nọ́ọ̀sì jẹ́ kó yé wa, ó sọ nínú ọ̀rọ̀ tó sọ wípé òun ti bá àwọn nǹkan tẹ́ ẹ ti fi tọ́jú Mohbad, òun bá wọn nílẹ̀. Ta lẹni tó kọ́kọ́ wá tọ́jú Mohbad kó tó di pé Fèyí Ṣara dé, ó wá tọ́jú Mohbad again? Ànàdúrà sọ, ẹ má gbàgbé, ó ní pé wọ́n pe òun pé kóun mú fóònù wá, Wùmí ò jẹ́ kóun wọlé. Òun ò lè sọ bóyá Mohbad ló gba fóònù ọ̀ Wùmí. Wáì tí Wùmí ò hàlá àdúrà kó wọlé, tó lè jẹ́ pé ó kọ̀ rárá sílẹ̀kùn ló gba fóònù ní ọwọ́ àdúrà? Let it make sense. Ọmọ yìí bọ́ síta, ó ṣe interview for how many years tọkọ ẹ ti kú. Ẹ ń sọ wípé ó mourn ni, ó mourn ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé ìyàwó Timothy, ṣé kò mourn? Ìyàwó Timothy ní ọmọ mẹ́ta lọ́wọ́, if I no mistake. Ìyàwó Timothy ó ní ọmọ mẹ́ta lọ́wọ́. Ọjọ́ tọkọ ẹ̀ dẹ̀ ti kú báyìí ló ti ń pariwo náà, ti ń gbé kámẹ́rà sí lójú. Ọmọ mélòó ni Wùmí bí tẹ́ ń sọ wípé ó mourn? Àbí nítorí blow tí Mohbad ti fi bayé ojú ẹ̀ jẹ́ tí ò fẹ́ kó hàn sí kámẹ́rà? Ọmọ yìí wá bọ́ síta, Ó wá ń parọ́ pé òun ju Liam sínú polybag nígbà tó ń sin Mohbad. Òun gbé ọmọ sínú polybag pé torí pé wọ́n fẹ́ gba ọmọ lọ́wọ́ òun. Ẹ̀jọ̀, nítorí Ọlọ́run, even adult, tó o bá mú nylon tó kàn fi cover ojú for 10 seconds, wàhálà ìwà suffocate, ó máa dákú. Ká tó wá sọ ọmọ 5 months lọ́mọ tá a rí tíya tó dé gbé dání, tó fi aṣọ funfun bò, aṣọ bíi ìṣẹ̀lẹ̀ báyìí tó fi cross sí náà fi bu ọmọ yẹn, tó fi cover orí ẹ̀ pẹ̀lú umbrella. Níbo ló ti ju ọmọ sínú polybag? Ìwọ yìí náà ló tún wá ń sọ nínú interview wọn, o tún wá jàjà fẹ́ ṣe interview, o lọ ṣe interview ní ọ̀nà mẹ́ta. Wùmí, o ò lè sọ point ikú tó papọ̀ ẹ̀. O wá ń sọ story, what are you going through? I collect labour car, we drive, we take him to hospital. O wá ń sọ àwọn story, o wá fún wa ní this is super story, o wá ń fún wa ní part two fíìmù tẹ́ pé kò ní part two, kò ní part three, kò ní part four. Ó wá ń sọ ẹ, my family is there for me financially, physically. Ṣé ikú tó pa Ìlérí Olúwa nìyẹn? Wọ́n sọ̀rọ̀ nípa Prime Boy, wọ́n sọ̀rọ̀ nípa gbá, wọ́n sọ̀rọ̀ nípa wo Wumi. Ṣé àwọn ọlọ́pàá gan rí evidence kó tó gbé wanted lọ́mọlọ́mọ lórí? Ìwọ ló witness ibi tí Prime Boy àti Mohbad ti jà, àdúrà ò witness yẹ. Ìwọ ló sọ fàdúrà pé Prime Boy àti Mohbad jà. Ìwọ náà dẹ̀ bá ọkọ ẹ̀ jà nígbà tẹ́ ẹ délé. Ojú ẹ wú náà, àríbójú ẹ ṣe wúwù mí náà, because nǹkan tẹ́ ẹ rò kọ́ lẹ bá ókè ń sì yìí tó ti wá sọ pé Naira Marley o àti Sam Larry o. Me, I'm not happy o. I will still do my own show about Sam Larry. Police ẹ̀kọ́ lè free Sam Larry just like that, because Sam Larry bully Mohbad, ó na Mohbad, ó fi ayé ní ọmọ yẹn lára. So Nigeria Police need to sue Sam Larry for bully, for frustrate that boy life. Ẹ Sam Larry kò lè lọ just like that because Sam Larry ní owó lọ́wọ́. It's not done that way. Ẹ lè free Sam Larry just like that. Nigeria Police, it's not possible. Tó lórí burúkú àṣà ló bá lè pariwo pé máa yí frustrate ọkọ mi. Àwa as a family tí Mohbad sọ yí pé ìfẹ́ dá o ò lè, tó o bá pa mí, o ò lè pa gbogbo family mi. Àwa yẹn ni family Mohbad báyìí pẹ̀lú bàbá ẹ̀. Sam Larry gbọ́dọ̀ lọ jẹ ìyà yípo frustrate ayé Mohbad. It's not done that way. Agbọ́ voice note ibi tí Sam Larry sọ pé all station are settled, wọ́n ti gbé sí. Tí kú ní ọ̀bá dẹ̀ pa nítorí ò lè rí nípa níta ń jẹ́ kó yẹ yín nìyẹn. Yín tẹ́ wọ́n fẹ́ ba yé ọmọ yẹn jẹ́, wọ́n dúró lẹ́nu let him allow for police to do their job. Àwọn ọlọ́pàá ìwò, àwọn ọlọ́pàá tó ti gbàbọ̀dè lórí case Mohbad, àwọn ọlọ́pàá tó ti gbàbọ̀dè, tí wọ́n ti gbàbọ̀dé nítorí pé wọ́n ti rí pé bàbá Mohbad kò néèyàn, kò lẹ́nu ní Nàìjíríà yẹn, kò mọ senator, kò ń ṣe politician. So they think that they can kill his son and fọwọ́ lẹ́ràn looking òkè o. Ṣé orí wọ Wùmí ní tó jẹ́ kó like ìyá Mohbad, wà like ìyá Mohbad because ìyá Mohbad cooperate pẹ̀lú ẹ̀. Tí ìyá Mohbad náà bá ń ṣe bí bàbá Mohbad ṣe ṣe, ó lè máa ròyìn ìyá Mohbad bó ṣe ń ròyìn ẹ̀ yẹn. Akọ́sẹ̀dé alámọ̀làdé lélẹ̀, ó fẹ́ pa gbogbo ògo òdìlé wọn run ni. Ṣèbí ló ti ń gbé òkú Mohbad, ló ti ń gbé. Don't care. Ládùúrà bí kí dáàdì tí bàbá Mohbad má bínú tẹ bá gbọ́ voice mi o. Tí wọ́n bá gbé case yẹn ládùúrà lórí, tó bá ní wọ́n máa lọ ṣe ẹ̀wọ̀n, kó lọ ṣe, kó lọ ṣe, because ó wà nínú ilé. Báwo ló ṣe máa pàdé àpòpọ̀ pẹ̀lú ìyàwó láti máa cover ó? Bí káwọn nǹkan sọ pé à ibi tẹ́ ẹ fojú sí ọ̀nà lè má gbàgbé, ó lè jádùúrà ló pa ẹ̀gbẹ́ ẹ̀. Àdúrà máa pa Mohbad, Wùmí dẹ̀ máa wò, kẹ́ máa drag òun, kẹ́ máa drag ọmọ ẹ̀, kẹ́ máa frustrate life ẹ̀, kó dẹ̀ má ti sọ̀rọ̀ láti jọ, kó má ti sọ fáwọn ọlọ́pàá pé àdúrà ló poison ẹ̀gbẹ́ ẹ̀. Ẹ rò pé ẹrù Cynthia tẹ́yìn wò yẹn, ó ń jọ ẹni tó lè bòyàn láṣìírí wípé o mo mẹni tó pọkọ mi o, ẹ máa drag mi, ẹ máa drag ọmọ mi lọ o. Olórí burúkú wá ń parọ́, ó wá ń parọ́ mọ́ bàbá yẹn ní gbogbo interview tó lọ ṣe. Ó ń pa irọ́ burúkú mọ́ màá yẹn. Ó fẹ́ ó wá gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ó ń sọ àṣẹ pé ó wà innocent, as in pé ó tiẹ̀ mọ nǹkan kan nípa kú ọkọ yẹn, ìwọ nìkan ló wà pure nínú scene yẹn. So let it make sense.
Lọ́jọ́ kìíní àná yín, "I'm not there when nurse inject my husband. I'm in the kitchen, I'm cooking fried rice." Meaning that fried rice ó ju ẹ̀mí ẹni tó ń fún ẹ lóúnjẹ, tó ń bọ́ ẹbí ẹ, tó ń bọ́ ara ẹ, tó sọ ẹ́ déèyàn, because ọmọ náà kọ́tà ní, you are nothing. O ò ṣiṣẹ́ owó rí, Wùmí, o ò ṣiṣẹ́ owó rí. Mohbad ló jẹ́ kó o jẹ́yàn nínú ayé. Wọ́n wá gún ọkọ ẹ, oní wọ́n gún ọkọ ẹ lábẹ́rẹ́, ó dẹ̀ àlá nurse, nurse dẹ̀ lọlé. Prime Boy ló gún lọ́bẹ. Prime Boy tún pè pé, "I want to come and pick my bag." Ó tún bẹ Prime Boy, "Please don't come now." Ta ló yẹ kó o fi àmàlà dúdú pẹ̀lú ọbẹ̀ ewédú tọ̀ wá sílé pé, "Ah, Prime Boy, ó yá, come, forget about yesterday, I've already prepared something for you, come and eat"? Kó dẹ̀ dé báyìí, káwọn ọlọ́pàá ti wà ráǹdì àbájá ni, kẹ́ ẹ ṣí géètì fún Prime Boy báyìí, kó já sẹ́nu kìnìún. Ọwọ́ ọlọ́pàá tẹ̀, kó gbé Prime. Ìwọ yẹn ló tún bẹ Prime Boy pé, "Please don't come now." O tún parọ́ yín wo mọ̀bà ó mọ̀ pé gbé olórí burúkú àtọ̀lé omi yalé, omi yalé ọ̀bùnpa ṣíọ̀ṣíọ̀, arúgbó ti kékeré yẹmí ẹlẹ́nu pẹlẹbẹ yẹn. Kàrímọ́ ló kọ́kọ́ sọ fún wa wípé o ò mọ̀ gbà tó fẹ́ lọ sin ọkọ ẹ, pé òun ń bẹ bàbá Mohbad kan má sin Mohbad. Ìwọ náà tún wá ń sọ lórí interview pé ẹ pẹ́pẹ́sẹ́, mi ò mọ̀ gbà tó fẹ́ lọ sin ọkọ mi o. Orí social media náà ló ti rí láti odidi Lẹ́kí, o dẹ̀ drive lọ sí Kòròdú, wọn ò dẹ̀ sí Mohbad tó kó tó dé, tá a dẹ̀ rí fídíò. Wùmí, why are you lying? Ṣé orí social media tó ti sáré rí wípé wọ́n fẹ́ sin ọkọ ẹ̀ náà lẹ ti sáré prepare aṣọ funfun, lẹ ti sáré prepare kòkò, lẹ ti sáré lọ ọjà, lẹ ti lọ ra ìkòkò dúdú, lẹ ti sáré lọ ra ìkòkò dúdú tó gbé lọ sí Kòròdú, tó lọ jù sínú burial? Wùmí, oní Liam ọmọ Mohbad ni, ẹ̀ẹ́dẹ̀ fi ọwọ́ Liam búyẹ̀pẹ̀ sí orí Mohbad pé give your daddy last respect. Wùmí, àwọn wo ló ń tàn? Àwọn wo ni dumb? Àwọn wo ni stupid, stupid people like you tó ń fún lọ́pọlọ wọn, tó ń finger brain wọn? Àwọn wo ló ń tarọ́ fún? Àwọn wo ló ń ta emotion fún, Wùmí? Àwọn wo ló ń tọ́ lórí social media? Blackmailer ní ẹ, Wùmí. You are blackmail, you are olè, you are 419, you are everything. Òun lé bàbá yẹn àti pé ó ń fight for property ni o, ó fẹ́ jogún ọmọ ẹ̀ ni o. What are you fighting for? Tell Nigeria, Wùmí, what are you fighting for? Ṣé wọn náà wà tẹ̀sí nínú property Mohbad ni ló ṣe ń parọ́ pé Mohbad ra, ó ra odidi ilẹ̀, ilẹ̀ méjì, ó rà lórúkọ Liam? Jọ́ torí ọlọ́, ṣé Mohbad ti mọ̀ pé òun fẹ́ kú ni, àbó ti mọ̀ pé ọmọ ẹyọ kan ṣoṣo tóun fẹ́ bí láyé nìyẹn? Bàbá 50 years, bàbá 60 years tó ti jayé gan, ọmọ ò lè lọ bá wọn pé, "Daddy mi, ṣe ti ṣe will yín?" Kó má gbé ọmọ yẹn ṣe pé ṣé òun ro kúrò mi ni? Ayé wo ni Mohbad ti jẹ tó ti ń sáré ń fi orúkọ Liam ra property? Adẹ̀rí fídíò bíi tí Mohbad ti ń sọ fún ẹ wípé the secret behind the beautiful boy, the secret behind the beautiful boy, kò ń ṣàwa lọ sọ, olóògbé ló sọ kó tó kú, Mohbad ló sọ kó tó kú. Kí ni secret tó wà behind the Liam? Wunmi, come outside and say your truth. Say the truth and the truth will set you free. Stop lying up and down. Stop lying. Nínú bàtà ọkọ ẹkú náà ló ṣe birthday. Mohbad ò tí ì pé, kò pé one year tó ṣe birthday one year fún Liam. You can't even wait. Ó dẹ̀ ń claim pé o love bọ̀bọ̀ yẹn, ó ń claim Mohbad as a my husband of the youth, my husband is virgin me, my husband is virgin me, and you remember that Liam completed one year. Ta ló yẹ ká máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ kó máa sọ kọ́tàkọ́tàn? Wùmí, ta ló yẹ ká máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ kó máa sọ ọ̀rọ̀ tí ò bára wọn kan ní à ikú ọkọ ẹ̀ yẹn, shock yẹn ṣì wà lára ẹ̀? O ò lè dúró remember. Òun kọrin ní tó gba speaker bí ipò wa tí Mohbad lẹ́jọ́ record orin ẹyẹyẹyẹ tó ń ṣe bí wèrè, tó ń ranjú bí ẹni tó ti fa Colorado. Onígbó ọmọ kékeré, onígbó ewu orí bàbá Mohbad máa fi ìyà jẹ. You have guts, you have mind to call that man, that innocent man, insult the man, swear for the man, because kò lè dùn mí ná. Ẹni tí ò nírú ẹni ni kò lè mọ yẹn ni. Wùmí, ò ní bàbá rẹ lórí kọ. You don't have good parents to train you. Ò ní ẹbí gidi, ò ní ìyá rẹ, ò ní bàbá rẹ, because ọmọ tó bá jáde láti èrè, ọmọ tó bá bí, tó bá kọ́, tó bá gbẹ́kọ̀ọ́, ò ní pé bàbá oníbàbá kò insult ẹ̀.
Ṣó o rí àdá lọ́wọ́ alọ́ba ni tó fi lé Mohbad lọ́rùn? Àbó ká bàbá Mohbad mọ́bi tó ti ń dún bú ọmọ rẹ̀ báyìí, tó fi ní right láti máa sọ fún bàbá yẹn lórí kọ́ pé kẹ́ ẹ lè pa Liam bẹ́ẹ̀ ṣe pa Promise? Are you mad? Are you mad with me? And Nigeria, some useless woman, some useless stupid people, àwọn abaniláyé jẹ́, abayé ọkùnrin jẹ́, agbẹrù lórí ọkùnrin. They are open their camera to say rubbish. Ẹ jọ̀ọ́, ẹni sùúrù, mo ní mo ti wà ní látàárọ̀.
Zainab Benson, Zainab Benson, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ ìwọ̀nba nǹkan tí mo lè sọ ní òyìnbó fáwọn tí ò gbọ́ Yorùbá gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn. Ṣe fún mi ní go ahead.
Okay, you want to react to that video, that interview?
Yes, I just want to explain.
Okay, Please, you can help me summarize for the sake of those that did not understand Yoruba. The interview was released today. I was told that the interview was done earlier, then it was posted today. So definitely this an interview that was done today. So let's go on. It's over to you.
Yeah, for the sake of the people that don't understand Yoruba, the interview was done today. What is the name of the station?
Okay.
Agbaletu, Agbaletu.
Agbaletu.
Agbaletu TV.
Agbaletu on YouTube, yes.
Yeah, the interview was done
Agbaletu TV.
The interview was done on Agbaletu TV, and you can see the full video on YouTube on their channel. The interview, Baba was asked different questions that are so sensitive and so emotional, which I think should be asked when people are interviewing Omowunmi Adebanjo. But just because she has planned and they have bought this TV station, the podcast, and everything she has gone to, Baba was asked different questions, which the representative of the platform used he was able to use a very, very matured words and was very, very sensitive because he knew he was digging into something that could cause Baba emotional damage. And as you all know, Baba came out with flying colors. He talked about everything the way the thing has happened. And his words were unchanged because he is a consistent man. He spoke about the whole thing he has been saying from the beginning to the end. They asked him about Wunmi saying Baba was the one that allowed the nurse to go, and he answered the question by saying up till now he hasn't seen the nurse up to this very moment, that he was just hearing the voice of the nurse. So he debunked virtually everything Wunmi has said, and he repeated everything from the beginning too. And then people asked about Baba's first daughter, Blessing, and Baba made a reference to what he has said before, that the mother has, let me say, the mother spiritually turned the children away from the father. That's the only thing I can say about that. And many questions were asked. Baba, at the end of the come out to the Lagos State government that Lagos State government should stop the hanky panky they are doing on the matter, because Lagos State government brought autopsy scam and they scammed the whole world. Yes. So, and Baba made us to realize that unfailingly, Coroner inquest is starting on Friday. And another thing he talked about is Yomi Fabiyi. Baba sent kudos to Yomi Fabiyi. He praised Yomi Fabiyi and told Yomi Fabiyi to tread carefully, that he believes Yomi Fabiyi is doing what is right and God is using Yomi Fabiyi now. But Yomi Fabiyi should be careful not to fall off the radar. And Baba said to everybody that is using Mohbad's situation, this Mohbad's case to catch out, that they should do nothing less than telling the public the truth. Because once they fail to say the truth, For everything they are gathered, it will finish, and they too will finish while living. And Baba said, and I quote, that if anybody is coming against him, saying derogatory words to him, that his fate will be the person's fate 100% by the special grace of God. So I will stop and I will talk when it's necessary again. Zeno Benson, ẹ má bínú jàre.
My sister, mi ò bínú o. Bẹ́ẹ̀ ṣe bá mi sọ lébo náà dàbìrì, mi ò lè sọ kó clear dáadáa báyẹn. So ẹ jẹ́ n right up káwọn èèyàn náà kọ́ lè sọ̀rọ̀.
Anyway, it's a whole lot, and maybe I believe when you remember others, you will come up. I just saw a post from Naira Marley now. That is it on the screen there. Let me quickly read what is there so we can continue. Naira Marley just posted some minutes ago, about 2 hours ago. Here is what is written there. He said, "I never thought silence could be so loud. I never thought someone I called my brother, someone I protected, would leave this world with my name in his shadow. I have carried this weight, this pain, this shame that was never mine to bear. We as Marlian were not perfect. We had to grow. We had to adapt. Mistakes were made, but they were business, never war. I made peace with Mohbad. We understood each other. And beyond the noise, beyond the misunderstanding, and you know this. Yet, when he took his last breath in you all arms, when he took the last breath in you all's arms, you looked at the world and pointed at me."
In your hands, wọ́n fẹ́ kọ síbẹ̀, in your hands, when you took his last breath in your hands.
In your hands, okay. You looked at the world and pointed at me. You let them tear me apart. You let them call me a killer while you sat there knowing the truth. Now you tell the story. Now you tell the story. I welcome you all into my home. I gave you my trust, and yet my brother is gone, still not buried, and that is your fault. Telling the truth from the beginning would have given him the rest he deserves. Regardless, I will always be there for him. You never thought I would survive. You never thought I would walk through the fire and face my people. Maybe you hope I will stay a fugitive. You thought I would run. Instead, I stood before the justice system, spent time in jail, and faced everything head on while you changed the story again and again. But God sees all. The truth does not shake, the lies will fade, and time will reveal everything. I have been broken, but I am not destroyed. And when the truth finally speaks, I pray your heart is strong enough to bear it. Naira Marley. That is the story. That is what Marley is saying. And I want to believe that this message he posted is for Wunmi. The message is for Ashana. Yes, a message to Wunmi, I believe. Yes, it's a big message. So it's very shameful that the truth is yet to come out. And so obvious that you have not gotten the truth. I will still leave the page for commenters, for listeners to continue. All right, who should I go to? Let me start from below here. I see me something. Me what? Is it Mercy? Okay, Mercy. Please unmute yourself. Let's hear from you.
Ṣé Zenovensi ti sọ̀rọ̀ tán ni? Zenovensi fẹ́ round up.
And Otini can continue, Nabi. Oh, sorry.
Wọ́n fẹ́ round up.
No, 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 no. No, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀, ará ilé lèmi, ẹ jẹ́ kẹ́lòmíì tí bá rí ibi tí mo ti fẹ́ sọ̀rọ̀, I will speak.
Okay, that's fine. Then I go to Ronick. Ronick, if you can hear me, please. I sent a request to you to unmute your mic. Please unmute your mic and say something. Ronick, is your time to Talk, please. Please, for those who doesn't know how to unmute, go to that place where you can open camera. Instead of you to open your camera, you will see microphone. Just click on it and click save. Your microphone will be on. Is that fine? If Ronick is not available, I go to Ade. Ade what? Is it Ade Aruwajoye? Please unmute your mic too and say something. Can you just unmute and say something? I don't know why the setting is not allowing the direct microphone option. All right. I know these two would have been willing to talk. Maybe probably they don't know where to unmute themselves. Can you just do that? Click on where you are supposed to be. Open your microphone to say something. Where you are supposed to be. Please, baby, baby J, let me mute you. What's going on now? All right, let me go to Boluwatife. Boluwatife, please unmute your microphone and say something. Others are not talking.
Good afternoon. I do the Panelists and the gladiators in the house.
Thank you.
Yes, I don't talk about normally. I'm not. I'm less concerned about that. My problem is with the state government and Nigerian police. I've been saying it. You see, kò ṣe dandan kéèyàn lówó lọ́wọ́ láyé yìí tó tó gba justice. Kò dandan kéèyàn mọ̀ọ́yàn tó tó gba justice. But Baba Joseph, Baba Mohbad, Ọlọ́run fẹ́ràn bàbá yẹn di pé èèyàn wà lẹ́yìn yẹn, kò ṣèrò. The way you are talking now, God is seeing, God is with that man. Because today I saw another man in this man this morning when he was talking. I was watching that interview live. So the man was asked a question, and ever since on 27th of September 2033, this man has been saying the same thing, no missing words, no different. Kò yàtọ̀ sọ̀rọ̀ tó lájọ tó ń sọ yẹn. The man asked me a question about property. Ó ní ká fi yẹn sílẹ̀ nà. Only what he want to know is what is the cause of death of my son. And ṣé ọmọ tí wọ́n tó gbà ọmọ yẹn, ṣé ọmọ òun ni? If it is true, he will be happy to accept the boy. It's not, as a father and as a friend, it's not too much to ask the state. What I see in this matter ni pé ọwọ́ ti kan wọ́, ọwọ́ ẹ̀ máa power hand and shake hand, but as God liveth and he is alive, right? Tọ́ba ṣe wà lókè o, tó ṣe ń gbàdúrà o, tó ṣe ń gbọ́, tó ṣe ń gbògbé àwọn aláàbò gbàdúrà wa àgbà àwọn èèyàn tá a sùn tá a wo ẹ bàbá yàrá justice yẹn. But my problem is this: what is the problem of Àdúrà? Àdúrà, the brother to the deceased, why are you silent? Mi gbọ́ ọjọ́ tẹ̀mí tí rí láyé yìí, mi gbọ́ rí pé ẹ̀gbọ́n wà nínú ilé tóun, ẹ̀gbọ́n wà nínú ilé, ó kú sínú ilé, then you never utter a word. We are finished. Someone is gone. Àwọn kan, someone is cheating you ju bàbá ẹ lọ, bàbá ẹ bàbá ẹ bàbá ẹ ni bàbá ẹ máa jẹ, but you kept quiet. That is to say you are an accomplice. That's my own side. In Wumi's case, Wunmi has rushed by the police, gave her what to do, what to say, how to go and how to do it. That is my word, and I stand by word. I was born and bred in Nigeria, gbẹ̀nà buwasi àṣà àjòjì. Baba said a statement this afternoon, this morning. He said, ṣẹ̀ṣẹ̀ ní kó wá sí Nàìjíríà lọ. This is a crime to be a Nigerian. He said it. Gbogbo. And you look at that man body language. The man is weary. He's crying. Okay, sínú. The man need a therapy. Yeah, if you can see that man from afar, he needs a therapy and a counsel because ó ní kò ń ṣe oúnjẹ ló lè pààyàn. Ó ní kò ń ṣe owó. He said it. Ó ní without knowledge, ó ló lè pààyàn gan ṣe, which is true. He said something again that kí lòun ṣe fún the police, which is true. It's a free world. Èèyàn sọ̀rọ̀, ó ní ó gbé òkú ẹ̀ station. As a good citizen of the country or a police, whatever they call themselves, they saw a corpse in a van in a station and they could not arrest any of those that bring any of them. Baba should have blocked in the prison that very day, but they are now to go home. That's a big slap on the Nigerian police. It's a slap. But because one thing is sure for me, what is very, very sure for me, This man, being a consistent man, is going to get justice. Ó kàn lè pẹ́ ni, wọ́n lè pé delay is not denial, because the man has been a consistent somebody. About Ọmọgálàbálẹ̀, my question to her ni pé she said something that Baba is after property, fine. Baba dey sọ pé who the owner of property gangan, where is the person? He's gone. Baba he mentioned some names in Nigeria. Ó ní pé like an example, which is true. Ẹ tó bá jogún, ọ̀rẹ́ tó logún now. Yes, the owner of the debt, the person that own the debt has gone. Ó ti lọ, what is the more is just the other body ni. Yes, but what is the problem of that man ni pé the man has no body. I said anyway, the man is a carpenter. Kò ní èèyàn, bọ́ ó ní Ọlọ́run, ó lè jẹ́ lọ́rùn. That is why the state is torturing this man. And our voice, our petition can stand for this man, because this is a consistent man that I ever seen in my life. Ìyá Mohbad, only Ìyá Mohbad, I don't know Ìyá Mohbad. Ìyá Mohbad is an imbecile to me. I call her imbecile because you can see a woman that left three children for a man in Nigeria. As at that time, I think this man has a house on his head. He has a roof to shelter those children, and they're not a wayward children. He trained them to his own standard. They go to school. So all those things that actually me on my own self, oh, this man, Baba Mohbad, what they call himself, Joseph Aloba, will get justice. Ó kàn lè pẹ́ ni, but delay is not denial. Because as a normal human being, he do the right thing. And those are the facts. He came to the house, how they, he narrated how they left Ikorodu to Lekki on the boat, right? And he saw the driving. Suppose that man, what the Muslim, suppose that ready turn lọ yẹn, ọkọ̀ sọmi ńkọ́, abáyé kú nìyẹn náà. Yeah, but ó lọ náà, ọlọ́sọ̀rọ̀ níbẹ̀ ló tún wá délé yẹn, he saw àáfà, àwọn he said he saw lawyer and everybody. He mentioned some name in the house. What are they doing there?
Do you see Iyabo Ojo post 4 hours ago today?
Yeah, I saw. I'm not I saw one yesterday.
He posted something about Baba. I will play it later and I will read it later. Just continue.
So all those things, Shedi, Mr. Westos, I said something in the morning that this is a kind to be poor. All those big men today, they are not born. They are not born. Go and check Dangote history. It wasn't born by silver spoon now, but he rose to the top. So that is what is giving me personally. I know if this man has money and he has power in the society, and my wife just have about àdá òfin bàbá àṣẹ sọ fún. It's not like phone call me, but because he's nobody and God raised someone to speak on his behalf, which we are the person that God is speaking. Baba said, àwọn ẹbí òun láàrin àwọn ẹbí òun àwọn ilé, and he was there, he recognized every one of us. So, but the state has failed this man. The state has failed him. Nothing can tell me because as a police are the custodian of, they are the custodian of law. A police, if somebody came to the station, right, with a corpse and people are there, he was writing a statement. At the end of the day, you use your power to change the statement. You are saying that quickly, all those things, ó máa ń fọ́ ìròrí now. The travel is an homicide case. Homicide case bíi pé ọmọ yẹn kú sínú ilé, Ìyábọ̀ sẹ́yìn ọmọ yẹn kú sílé ni. Ìyábọ̀ just said it that ilé ọmọ yẹn kú sí. That's Ìyábọ̀ Ojo's word. And even the wife said it the night my husband died. Ìyàwó àwọn agbára sọ bẹ́ẹ̀. Because oh, it's on internet. But ó ti gbàgbé pé ọba yìí kò wá múyàn, ọba ọ̀run wá múyàn náà. Lọ́wọ́lọ́wọ́ nísìnyí, lójú ara ẹ̀, she is reigning because the police are shielding him. I say God are shielding him. But very very soon, God is a God of karma. I said it. God is the God of karma. It's all to turn a 360 360 because this man is crying every night, every day. Look at the man body movement, the way he talk. It shows that it's still very very grief in his mind. And somebody will àwọn kan náà máa bú àbá yẹn. Ṣá ní wá bí ṣá. Àwọn máa fọ́ mẹ́lẹ́ pé ó tọ́ ó rí ó lọ sórí social media, ó wá property. What is property? The man has built a house before Mohbad built a house. Bàbá yẹn ti nílé lọ́wọ́ tó bá tó nílé lọ́wọ́. Bàbá yẹn ti kọ́lé.
Sister Zina fi parọ́ ni, bàbá yẹn ti kọ́lé àbúrò tó máa tó kọ́lé. And for a man at that age.
Ẹ purọ́ náà, bàbá mi. Nínú iṣẹ́ kápẹ́ńtà náà ló ti kọ́ Kéré kò gbélé mi rent.
Ló ti kọ́lé.
So I don't know the property the man is fighting. I don't understand Nigeria.
In that age, Mr. Zina, bí tí máa ń kọ́lé sí Ìkòròdú yẹn ní ẹ̀dọ́lẹ́pẹ̀ yẹn, ní time ìjọba kọ́lé yẹn ní ìyá yẹn nígbà yẹn, ní time yẹn o, a house there, to buy a plot of land there, ó ṣe 200,000, 300,000.
Ó sú mi o.
And He built, ó tẹ̀lé àrà kan ló kọ́, ó ṣàní lórí, is a landlord.
Ó sú mi.
Ẹ wọ́n ní wọ́n property. So all those things is ṣẹ́ni we Nigerians, even àwọn Yorùbá wọn gan, Yorùbá, oh God, ọlọ́wọ́ dá Yorùbá ni o. Àwọn Yorùbá gbogbo ló ń sọ most ọ̀rọ̀ wọ́n ní yẹn ó jà fún.
Mo bá wá property nǹkan sọ́mọ ẹ̀kan ló ní ni.
No.
Ṣé bàbá mi ló ní?
Mọ́ sínú èmi wọ́n kó bàbá yẹn náà ṣẹ́ni.
Ẹ wọ, ẹ fọ̀rọ̀ ẹ lẹ̀ jàre, nǹkan yìí tó bá ti wù wọ́n kọ́ sọ, tó bá wá sọ́mọ ẹ̀kan ló ní ni. Ah, orúkọ àrò wèrè wo nìyẹn?
No, ṣẹ́ni kò yé wọn.
Ẹ má sọ̀rọ̀ yín lọ, èmi fẹ́ sọ̀rọ̀ lẹ́yìn yín ni.
Madam, kò yé wọn, madam, kò yé wọn ni. Ṣé tí kò yé wọn ni, right? Kò yé wọn ni, right?
Ṣé bàbá Wùmí ló ní ni?
Ó yà mí lẹ́nu náà. And bàbá yẹn sọ ọ̀kan láàárọ̀ yìí, ó ní pé.
Ìyá Wùmí gba, ó gba 14 acre, 14 plots of land, 2 acre and 2 plots lọ́wọ́ ẹ̀.
13 plots ló gbà.
No, 14 ni bàbá wa gba èèyàn kan padà. Ṣé ìyá Wùmí ò lé ogún Mohbad ni? Ó yáwó lọ́wọ́ ẹ̀, kò dá padà. Ṣé ìyá Wùmí ò lógún Mohbad? Ogún máa padà pa gbogbo wọn ni.
Ẹ kó dọ̀nà ẹ
Ẹ sọ̀rọ̀ yín kí mo fẹ́ sọ̀rọ̀ lẹ́yìn yín nínú à sọ̀rọ̀ lẹ́yìn.
Mọ̀mọ́ sínú ṣe pé ó ní pé ìyá yẹn lọ sí London, ìyá yẹn lọ sí Amẹ́ríkà.
Ẹ máa wo tí a ní gbogbo àwọn èèyàn tí ò relevant, ẹ̀yin máa sọ̀rọ̀ wọn, nǹkan tó wà nílẹ̀ ní kẹjẹ́ ká sọ.
My problem is the state. Let us call the state God. Let us call out the state and the police. That's our own side. We call the state and the police because the police knew what they said. Only somebody bleeded from previously from Ikorodu to Lekki, to that from Lekki to Ikorodu to Lekki, and 3 hours because I'm coming kọjá ní gbogbo Dogiyan yẹn Odo no.
No, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí, wọ́n kọ, wọ́n play script fúnra wọn ni. Ṣe rí time tí Mohbad ṣe tán ní show yẹn tó ń padà sílé, he might not use more than an hour or few minutes after an hour kó tó dé Lekki. Ó dẹ̀ lè má lò tó one hour gan. Reason being that wọ́n drive against traffic ńgbà yẹn ni. Ó ti yẹn, àwọn tó wà ní island tó ń bọ̀ ní mainland ní traffic yẹn máa mú.
Yes, of course.
Ṣe rí issue yẹn, ó ti issue, ọ̀rọ̀ yẹn ti pẹ́ ńlẹ̀, ó ti gbọ́n ju gbogbo wọn lọ. Tó bá yẹ pé gbà tí a sọ pé he bled profusely yẹn ni Wùnmí ti jáde ni, a ṣì máa back bled profusely yẹn. Wùnmí sọ pé it's just a minor minor cut, ọlọ́pàá ní he bled profusely. Ta ló kọ script fáwọn méjì? See, there is something you people don't understand.
Ìyábọ̀ Òjó ló kọ sí, Ìyábọ̀ Òjó ló kọ, Ìyábọ̀ Òjó ló kọ, Ìyábọ̀ Òjó.
There is some, okay, òun náà ló tún kọ́ fọlọ́pàá náà.
Wọ́n ló kọ́ ooo.
Ẹ ṣe sùúrù, àníkẹ́ ní sùúrù fẹ́mi jáde. What you people don't understand is abẹ́rẹ́ ti bọ́ sílẹ̀, ó ti dètè lọ́wọ́ adẹ́tẹ̀ wọn. Ẹ̀yin lè máa fi pé àwọn ọlọ́pàá ò lẹ́mìí Ọlọ́run, kò yé wọn mọ́ bó ṣe máa redeem image wọn, ò yé wọn. And that is why the coroner inquest is coming back again. You don't understand. Wọn ò ní ṣagídí gbà pé àwọn ṣe mistake. Wùnmí máa ṣagídí wọ̀n ẹ̀wọ̀n ni kò ní. Ok, kí ló dé tí Wùnmí jáde ń sìn? Because wọ́n mọ̀ pé tí wọ́n bá ṣe autopsy gangan, bóyá wọ́n ti sọ fún wọn pé tó máa ṣe autopsy gangan o, èyí tó ń ṣe kọjá lọ, result ẹ̀ lélẹ́yìí o, ó sọ pé ẹ fún bọ̀bọ̀ yìí ní poison jẹ ni o. Ló ṣe sáré wá síta wá sọ pé àdúrà ló fún ní Indomie. Bàbá Mohbad sọ pé kí ìyá Mohbad wá kó jẹ́ káwọn purọ́ mọ́ òun gbà tán rí pàdúrà ló fún lóúnjẹ, wọ́n sọ pé àwọn ò fẹ́ lose ọmọ kejì. That means wọ́n ti discover pé poison ló pa. So what are you saying? Don't get yourself worked up. Ibi tẹ́mi ti máa ní problem ni pé wọn ò lè sá lọ o, kò tí ì jọ, wọn ò lè lọ sí anywhere. And God bless the critical thinkers. Wọn ò ní sọmọ nù. Bíbélì wípé a ò ní fi irun dúdú wọ ìsà. Àwọn critical thinkers, wọn ò ní swan, irun dúdú kan ò ní sí lórí wọn nígbà tó máa fàyè sílẹ̀. Wọn ò ní fi irun dúdú wọ ìsà. Because they are the one that swung to action, tí wọ́n ń counter petition wọn. Ṣẹ́rí gbogbo nǹkan tó ń ṣe yẹn, wọ́n ń gbé lọ embassy ni wọ́n fẹ́ fi gbé jáde ní Nàìjíríà. Ó ti di gòbè, gbogbo ẹ ti dàrú. Prime Boy ti jáde ńsìn nísìnyí, wọ́n máa gbé wọ́n tẹ̀ kúrò lórí Prime Boy ńsìn. Naira Marley ti free, Naira Marley ti free ńsìn. Ìyá Mohbad ń lọ jẹ́jọ́ 50 million Prime Boy.
Mo fẹ́ jẹ́.
Ṣé host nìyẹn? Ẹ jọ, bọ́lọ́ ti ń drop host náà.
Mo ẹ máa sọ, mo fẹ́ try láti play nǹkan tí mo fi sí background mi, ẹ máa sọ̀rọ̀ yìí.
Má jẹ́ drop yìí o, orú kí nìyẹn.
Sorry.
Do you understand? So ó ti di gòbè. Baba Mohbad said in that interview, Baba Mohbad sọ, wọ́n ní shoulder sure pé ó máa gba justice, ó ní ní agbára Ọlọ́run. Sí àwọn nǹkan kan wà tó yẹ pé tó bá ń lọ lọ́nà, tó bá di ọwọ́ Ọlọ́run mú ẹ, ó possible kọ́wọ́ ẹ yọ̀ kúrò lára ọwọ́ Ọlọ́run. Sórí tó Ọlọ́run bá di ọwọ́ ẹ mú, ó lè lọ. That's just it. Ẹ máa wòran, ṣebí nọ́ọ̀sì fẹ́ ṣá wọ́n pè ó lòun ò dáhùn, kò sí wàhálà. Torí ọlọ́pàá bá fẹ́ burú kọ́ má declare wanted tí wọ́n bá rí. Mi rò pé mọ̀ ń pẹ́ wàhálà wà. Àwọn gan mọ̀ pé EndSARS ní load, wọ́n mọ̀, wọ́n mọ̀. Ọ̀nà ilé Sanwó-Olú wouldn't have granted Baba Mohbad an private autopsy tó bá yẹ pé wọ́n fẹ́ ṣe evil wọn délẹ̀. Èrò pọ̀ tó ti pa náà. Ṣẹ́rí case bá mi ṣe yẹn, kò lè ever ní, kò lè ever ní, kò lè ever ẹ, kò sí nǹkan tó lè fi tu Ọlọ́run lójú lórí case bá mi ṣe yẹn, because it is a clear case. Wọ́n dẹ̀ gba case yẹn. Ishi dẹ̀ ti sọ mi ìmọ̀ bí Aishi sọ pé òun lálàá ni àbíkẹ́ òun ríran ni àbí yàn sọ fún òun, I don't know. Ishi sọ pé nínú ìran yẹn ipe Mohbad dúró, ó wọ aṣọ ìgúnwà, as in white garment ló wọ̀. Àwọn èèyàn wá pọ̀ gan-an tó di etí aṣọ ẹ̀ mú, tó ń sọ fún pé tí ò bá gbẹ̀san torí títí ẹ, gbẹ̀san nítorí tàwọn. Àwọn wọn ní wọ́n ń pè ẹ́, ó lóun gbàgbọ́ yàṣẹ́ tó ń pè ẹ́ ti dákẹ́ ẹni agbọ́ wo etí wọn máa ya lágbárí wọn. Ṣé ní gbogbo àwọn tó ń ṣépè fún bàbá Mohbad, tó ń ṣe kíní kan yẹn, èmi ò bá ní kẹ́ fi wọ́n sílẹ̀. Wọ́n ní ẹ jẹ́ kí ìyàwó ní ọmọ kan ní ọ̀rọ̀ ló máa sọ ọ̀rọ̀ tí sọ́ra ẹ̀ nínú live àwọn yẹn. Wọn kàn ní jáde wá sọ iná tó ń jó wọn lára ni. Gbogbo wọn lọ́ fà á ti bà. That's just it. Everybody ló ní testimony. I have a testimony lórí case Mohbad yìí. Tó bá rìn dáadáa, wàá gbà èrè dáadáa ń bẹ̀. Àwọn nǹkan kan wà tó yẹ pé àwọn èèyàn máa ń wò pé what is so special about Mohbad? Kò sí ohun tó special nínú Mohbad, but
My sister, my sister, you don't lie. Èmi gan ní testimony lórí case Mohbad, wàláì.
Mo ní testimony. Wọ́n ní testimony. Àwọn kan wà tó yẹ pé wọ́n wò pé what is special about Mohbad? You might not know. Mohbad is not special. Mohbad is an individual between me and you, but level tí Mohbad wà ní ojú Ọlọ́run àti ọkàn Ọlọ́run, ó yàtọ̀. Bíbélì ní ẹ má fọwọ́ kan ẹni àmì òróró mi, ẹ dẹ̀ má ṣe wọ́n níbi. Bible ló sọ, ìdájọ́ wọn kò sí lọ́wọ́ yín. Bàbá Mohbad ò bá jẹ́ fake pastor, ìdájọ́ ẹ̀ ò sí lọ́wọ́ ẹ. So àwọn ọ̀rọ̀ tó ń sọ, tó o bá ti rò dáadáa, kò sí wàhálà. Ẹrù tó bá lè dì tọ́rùn ò ní wọ àwọn generation ẹ tó ń bọ̀ ní kò dì. Àwọn kan wà tó ti padà sẹ́yìn. Where is Tọ́lá ní Tọ́lá ní ọ̀rẹ́ kí ni wèrè ń jẹ́ náà? Ọ̀rẹ́ ní ìyàbí ọ̀rẹ́ daft ní kíní.
Ó ti wọ lọ.
Do you understand? Àwọn kan wà táwọn ẹbí wọn máa ti pè sẹ́yìn bọ́, apá ti wà lára wọn, wọ́n ti gba àpá, kò dẹ̀ ní san, àwọn ọmọ wọn máa jẹ́ ń bẹ̀. So tó bá wùn ẹ́ ṣe dáadáa, tó bá wùn ẹ́ kó má ṣe dáadáa. Me, I'm not here to preach for anybody pé don't abuse Baba Mohbad. Kò ní já fún yín tẹ̀ bá ti abuse ẹ̀. Kó wá wo bí tó máa gbà tó fi máa lọ, kó wo bí táwọn ọmọ ẹ máa gbà tó fi máa lọ. One thing is, look at David. When you go to kí ló ń porúkọ ẹ̀? When you go to the Bible, David ló pààyàn jù nínú Bible. Ẹ lọ kà dáadáa. David ló pààyàn jù nínú Bible. Ọlọ́run dìdí sọ pé David ò lè kọ́ ilé fóun nítorí pé ẹ̀jẹ̀ ti pọ̀ jù lọ́wọ́ ẹ̀. Bọ́ ẹ ka Bible yẹn dáadáa. Bible recorded David as ẹni bí ọkàn mi ní Ọlọ́run pè é. Nígbà tí David tó bá Báṣẹ́bà sùn, ìyàwó Uriah, tó bá sùn, tó ti torí pé ìyàwó Uriah Báṣẹ́bà lóyún, Nígbà tí Uriah dé láti ojú ogun, wọ́n ní kó máa lọlé lọ báyàwó ẹ̀, nítorí pé kó lè lọ báyàwó ẹ̀ sùn so that a lè fi wọ́n lè run ọmọ yẹn mọ́. So ìgbà tí gbogbo paternity fraud yìí kò ń ṣèsìn ló ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ láti gba ayé Noah. Wọ́n ní kí Uriah máa lọlé kó lè lọ báyàwó ẹ̀ sùn so that wọ́n á rún ọmọ yẹn mọ́. Uriah ní pé ní ẹnu ojú ogun, gbogbo ọkàn òun pátá lòun máa fi sin Ọlọ́run òun. David fọ̀ọ̀sẹ̀ lọlé. Gbà tí David máa jí lọ́jọ́ kejì, ó rí pé ẹnu ọ̀nà ilé òun ló sùn sí, kò lọlé, so kò síbi tán máa ti oyún yẹn mọ́. Lẹ́yìn ìgbà yẹn ni David wá kọ lẹ́tà. Ibi tí ó burú sí jù láyé yìí ni pé lẹ́tà ikú tó máa pa Uriah, Uriah fúnra ẹ̀ lọ́ fi rán sójú ogun. Ó kọ lẹ́tà yẹn, ó dẹ̀ fún Uriah fúnra ẹ̀ pé kó mú lọ sí ẹni tó ń champion ogun. Ẹni yẹn ó mú lẹ́tà, Uriah ló mú lẹ́tà ikú ẹ̀ lọ. Ó mú lẹ́tà ikú ẹ̀ fẹ́ni. Ẹni yẹn wò ó, ẹ̀rù Ọlọ́run gan ba ẹni yẹn. Wọ́n ní kó fi síbi tójú ogun ti le sódà ó máa kú. Wọ́n dẹ̀ fi síbi tójú ogun ti le, bọ̀bọ́ yẹn kú. Ọlọ́run gbẹ̀san Uriah náà. So ta ló sọ fún yín pé Ọlọ́run ò ní gbẹ̀san bàbá Mohbad? Nígbà tí wọ́n fi sójú ogun, wọ́n padà délé náà. David fẹ́ woman yẹn. Gbàtọ́ Ọlọ́run máa gbé ọwọ́ agbára yẹn dìde, ọmọ tí wọ́n fi ìbálòpọ̀ yẹn bí kù, ọmọ yẹn ò yé. Mi sọ pé Liam ò níye o, but ìdájọ́ wà lọ́wọ́ Ọlọ́run. Ọmọ yẹn ò yé. Ọmọ ìmí ìtàn bí lẹ́yìn yẹn ni Solomon. So what are we talking about? Tó bá ń wù yín kẹ́ sọ nonsense, tó bá ti wù yín. Tèmi ni pé wọn ò lè sá lọ o, wọn ò lè sá lọ, kò jọ, because ìgbà tí mò ń gbọ́ lánàá, mo gbé wèrè olólùfẹ́ fẹ́ sá lọ nu wọn. Kò sẹ́lẹ̀ tó máa sá lọ. Mo rí fídíò kan tí èèyàn kan share sí mi, tí Àdúrà àti King White, bóyá airport làwọn wèrè lọ, bóyá wọ́n kàn dẹ̀ lọ cargo, wọ́n lọ pàdé èèyàn tó ń pretend pé àwọn lọ airport. Mo send ẹ̀ sáwọn èèyàn, wọ́n ní it's not true, I don't want to know. But pé wọ́n máa ní safe haven níbì kan ṣe rí Nàìjíríà gan tún wá better fún wọn kán dúró Nàìjíríà, iṣẹ́ ló tún pay wọn, torí anybody can just look at them pé àwọn wèrè ìrè náà tó dẹ̀ máa ra bọ́n, á kàn lọ sí pawn shop kan, á kàn ra bọ́n $50 kan, á kàn gbé fún wọn lórí ni. Tó bá pa wọn dànù tán, tán charge sí court, á ní kàn sorry, ọpọlọ òun ṣèkì ńgbà yẹn ló bá tán, àwo ti lọ nìyẹn. So ó pè wọn kàn stay ní Nàìjíríà. Inquest tá à ń bọ̀ yìí, a whole lot of things ló máa jáde. Lọ́ọ̀yà nǹkan tó wà nílẹ̀ tó pín á wá sọ tẹnu, ó máa gbẹnu sí mic ẹyọ kan yẹn jẹ́. Nígbà tí Wùmí sọ̀rọ̀, she said, and I quote, ipe nígbà tí bàbá ọkọ òun dé, àwọn management immoralization máa wọ́n fẹ́ fọlọ́pàá mú nurse, bàbá ló ní kí nurse máa lọ. Ẹ̀ náà lọ́ọ̀yà máa wá bí pé àwọn wo ni management yẹn, wọ́n máa pa àwọn management yẹn, wọ́n máa wá.
Yes, na.
Ẹ mọ̀ bí àwọn yẹn ti sọ pé àbórí ẹ̀ dàrú ni, ọ̀rọ̀ òṣìwò ló lọ sọ́mbẹ̀, because ìgbà tó dé TVC kò sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. So tó máa sọ̀rọ̀ Indomie tó ń rí i pé poison ló pa, poison wà nù system Mohbad náà, wọ́n á pè náà aládùúrà ló ṣe, wọ́n á pàdúrà náà jáde náà. Gbogbo wọn ló máa fẹnu ara àníṣe ohun kẹ́lẹ́kẹ́lẹ́ yẹn, ohun kẹ́lẹ́kẹ́lẹ́ tó sọ nínú ìwé Ezekiel yẹn sì máa jáde. Ẹnu ara wọn náà lọ fi máa sọ. Tó ẹ máa wo ohun tí ẹ máa fọ kakaraka làwọn wà. That's just what I want to say for now. Ẹ ṣé o.
Mr. Westo, this your post by Iyabo Ojo. Iyabo Ojo máa fọ nìkẹ́ wẹ́ Ọlọ́run ràn lọ́wọ́.
I will want to drop for somebody. There's somebody down here, so I will drop for the person so that the person.
Westo, ẹ̀ka nǹkan tí Ṣẹpẹtẹrì kọ ẹ̀ka fún wa náà. Mo rí fídíò bàbá Mohbad yìí tó ń trend pé bàbá Mohbad ń sọ wípé ẹ ah ó gbọ́dọ̀ tẹ̀yìn bàbá Mohbad ìyẹn náà máa rí gbé àwọn olórí burúkú.
They're not
Ọ̀rọ̀ tí màá yẹn bá sọ, máa twist ẹ̀. Tí Wùmí bá sọ ẹ̀ nífẹ̀ẹ́ káwá twist ẹ̀ ti ya wèrè. Bóyá bàbá Mohbad sọ pé ó rorúkọ, ó ra ilẹ̀ ní orúkọ Liam. Àwọn kan sọ pé ẹ kí ló dé tí ò lè possible? Báwo ló yẹ máa possible? Ṣé Mohbad, ọmọ ọdún mélòó ni Mohbad tó ti ń kọ will? Ọmọ ọdún mélòó ni Mohbad tó ń kọ will ẹ tí Mohbad ò fi ní account tó ń lò, tẹ́ pé inú account ìyá Túndé àti ìyá Wùmí Àwọn obìnrin náà ń gba owó iṣẹ́ Mohbad sí. Ẹ ọ̀tọ̀ lẹni tó ń ṣiṣẹ́, ọ̀tọ̀ lẹni tó ń jẹ́wọ́. Ẹ̀ẹ́dẹ̀ tíǹkì náà, ṣé bọ́kọ tí yín náà ṣe ń sanwó tó ń sanwó iṣẹ́ ọkọ tí yín sínú àkáǹtì àwọn ìyá yín àtàbúrò ìyá yín? Babu dey work, monkey dey chop am. Ẹ́ ìzíra iṣẹ́ gbàdúrà pé kọ́mọ yín kó ṣiṣẹ́ fẹ́ni ẹlẹ́ni jẹ́. Ẹ máa twist ọ̀rọ̀ bàbá yẹn. Tó bá jáwọ́ owó kápẹ́ńtà ló fi tọ́ ìyá Wùmí tó gba odi. Ìyá Wùmí, ṣé òun ló tọ́ Mohbad ni? Ṣé òun ló rán Mohbad lọ sí school ni? Èló lówó ìyá Wùmí nínú owó tí bàbá Mohbad fi tọ́jú Mohbad? Kọ́ wá ṣe calculation bóyá owó yẹn ló ń gbà padà lọ́wọ́ Mohbad. Ẹ̀yin aláìnírònú ará Galatia, ẹ́ o ṣoògùn títí títí tí o sọ ọmọ ọlọ́mọ di dìdìrìn. Ọmọ ọlọ́mọ ò mọ nǹkan tó ń ṣe mọ́. Kọ́kọ́ àtìyàwó jáde lọ kó ti torí kọ́kọ́ ẹ drive, ó drive fast. Nígbà ọkùnrin tó ti gbẹrù lórí ẹ̀ náà ni nà. Ṣọ́kùnrin tó bá wà ní the right sense ẹ̀ tọ́pọ̀lọ́ ẹ̀ pé ìyàwó á sọ pé torí pé ó drive fast, òun wá fẹ́
Zeno Benson, Zeno Benson, Zeno Benson, ẹ wọ ẹ fi gbogbo àwọn yẹn lẹ̀, nǹkan tó ń fẹ́ ká máa sọ nìyẹn ní ìdẹ̀ fún wọn lẹ́yìn.
No, ìtí mo voice note tí mo bá lè tó tẹ̀ tún jáde níbi tó ti ń
Alẹ́ máa wọ́n bí iṣẹ́ tó máa ní ó ra kí ló ń porúkọ ẹ̀, ilẹ̀ fún Liam lórúkọ, gbogbo ẹ̀ máa jáde ní court. Ẹ máa wọ́n, oh God, má fúnra yín lẹ́dẹ̀. Ẹ wo Panadol tí wọ́n ò nǹkan wọn ókè ó dà pé Tylenol lẹ́ ń lò lápá bíi tẹwàá yẹn náà, Tylenol wọn o. Má torí àwọn wèrè kan tó ń fún yín lówó zobo kọ́ máa jẹ́ kẹ́ lọ́ máa náwó Tylenol o. Ẹ fún wọn lẹ̀ wọ́n, nǹkan tó bá ti wọ́n kan sọ, gbogbo nǹkan tá à ń sọ yẹn kó ní ká ẹni tó máa ti bí nínú wọn kó wá sí court kó wá sọ̀rọ̀. Ẹ ṣe.
Wọ́n mọ̀ sínú. Mo ka kíni kan lọ́dọ̀ ìwà tí kẹ́hìn sọ̀rọ̀ níjẹta. Ó ní òun ní Mohbad ní to go age of 12. Ẹ bá bẹ̀rẹ̀ jọ kò yé mi ní o. Now mo àwọn òpin ní time yẹn, that should 2010
To go is a dating site.
Ẹni sùúrù mà.
Ẹni tó sọ tó ti wà lórí street ti pẹ́ òtò jẹ̀bi náà.
Ẹni sùúrù mà, ẹni sùúrù mà. That to go tó sọ yẹn, bàtà Google ẹ̀, wọ́n ní South Africa ní kíni ẹ̀ ti wá. Àwa ní pé níbo ni fóònù tó ń lò time yẹn wà, tó fóònù tó ń lò time yẹn? That is the latest phone in 2010. That should be talk Nokia 310 nígbà yẹn ni àti yeah, BlackBerry wà.
BlackBerry.
BlackBerry wà time yẹn. Now níbo ni òbá ló ra BlackBerry ní àti 2010 yẹn? Because another very time yẹn, fóònù wọn gbà yẹn gbogbo.
Age Mohbad ní 2010? Kí ni age Mohbad 2010?
15 ló pè rẹ, ló pè máa yẹn ló pè.
Ah, Mohbad ò lè sí bẹ̀rẹ̀, bàbá ẹ̀ láwọn ṣèjọ lọ ń kó kiri ní kò sí ìdájú.
Ó náà mo sọ fún yín Mọ́mí, break the noise ma. Ṣé o lè fi níbo náà ìpàdé wa? Ó ní ọmọ yẹn tó parọ́ bí.
Wọ́n pè mí ní Break the Noise ma, Break the Noise Foundation NGO.
Okay, Break the Noise Foundation NGO. Sorry, sorry, because mọ́mí, ṣe ní àtìgbà àwọn onímọ̀ àwọn àwọn mo ní pé 2010, ó wà ní 12, right?
Ní àwọn èèyàn gan fi mí ṣe ẹ̀yẹ́ lánàá nígbà tí mò ń béèrè pé kí ló ń pè ní to go.
Ní ìgbọ́ rí ni.
Mo dẹ̀ ní BlackBerry, mo ní oríṣiríṣi fóònù ńgbà yẹn.
Mommy coach, general coach, dating site ní to go.
No, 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 Má pè mí ní coach.
Dating ni. Okay, Break the Noise
Break the Noise Foundation.
NGO.
To go tiẹ̀ wà ná, but time tí Wùmí sọ yẹn lèmi ò mi
Mi ò sọ pé kò sí to go bá act of God. Nǹkan tí mo sọ ni pé dating site ni. As at then, ó kéré sẹ́ni tó lè wà lórí ibẹ̀ yẹn. So ẹni tó wà lórí
Sísá mi, sísá mi.
Mohbad tí ò tiẹ̀ tí ríran ríra ẹ̀ kò ríran ríra ẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ má bínú. Ṣe rí i ní time tó sọ yẹn, ẹ rí i pé ìyá Wùmí, ó yẹ kẹ́yìn abiyamọ tẹ́ tún dàgbà jẹ̀mí lọ́bẹ̀ kẹ́ mú woman ẹ bọ́ síta ká dẹ̀ sọ lóko pa.
Nígbà tọmọ 15 years old tó bá ti Friend.
Ẹni kí ló dé? Age of 15 years.
Ẹ ní sùúrù, jẹ́ ká gbọ́dọ̀ yín ní kọ̀ọ̀kan ò mo ní kí ló dé.
13, 13, Mohbad ní 15, 13.
Ah, ó yẹ kó sọ ìyá Wùmí lóko pa ni pé irú abiyamọ wo ni ẹ?
So now, Tena, sorry.
Zainab Benson, dábàá lè pe Zainab Benson, ẹ pe Zainab.
Okay, Tena Benson, jẹ́ kí n sọ nǹkan kan. Wùnmí ò mà gbá kò mà bá yẹn gbé láti kékeré.
I know where bàbá ìyá tó dé.
Ìyá Túndé aṣẹ́wó ló ń ṣe ní sùúrù, hòtẹ́ẹ̀lì ní ìyá Túndé ti ń ṣiṣẹ́, iṣẹ́ aṣẹ́wó dẹ̀ ló ń ṣe.
Ṣèbí ìyá Túndé ló tọ́.
Kí lè wá fẹ́ kọ́kọ́? Ẹ̀kọ́ tó fẹ́ kọ́kọ́ ọmọdé yìí.
Ọmọ tó kù bá dẹ̀ kù bí ẹkùn ẹkùn kan ló mẹ́jọ ni.
Á tún ju ẹkùn ju ẹkùn lọ. Ó dà ẹ̀kọ́ wo
Ọmọ Wùmí yẹn parọ́
Wọ́n wá lọ sí CCTV, olókùúrọ̀ òun kò ní bàbá, olórí bàbá, bàbá lóò rí òun, olórí bàbá, olórí bàbá ní nígbà tí Mohbad kú.
Nǹkan tí wọ́n fi ní problem pẹ̀lú àwọn èèyàn nìyẹn. Ó ti sọ̀rọ̀ níwájú ìjọba. Ṣé ní gbogbo eléyìí tó wá sọ ń ta yẹn, public sympathy ló ń wá. Èyí tó máa rán lọ sẹ́wọ̀n, ó ti sọ ní court. Ẹ fi lẹ̀.
Mummy Moshino.
Yes, sir.
Good afternoon, ma.
Good afternoon, sir.
Ẹ káàsán.
Yes, sir.
Ẹ káàsán, ma. Ẹ jọ̀ọ́, èmi kàn fẹ́ update, mi ò mọ̀ bóyá a ti rí.
Mi ò rí wèrè jọ sí náà, bọ́lá pẹ́ bó ní wèrè wà máa ń pọ̀ kí yàrá ìyá ẹ̀dá mi sìn.
Bóyá ti mọ̀,
Yọ sí ìkìlẹ̀ gbọ́dọ̀ wèrè.
Ẹ jọ̀ọ́, so mo mọ̀ bóyá ara ẹni tó ti dáhùn question yẹn earlier, but mo kàn fẹ́ béèrè.
Question náà.
Oh, my team and battle. Which kind of internet wahala be this one? You want to start? To go, to go.
Ń bẹ̀. Because the thing Wunmi ṣì insist ó wà CCTV. But kí wọ́n lè ní movement wọn, ṣe mọ̀ pé láti gbà yẹn wọn ò lè jáde kúrò. Wọ́n ti fi wọ́n sílẹ̀ sí orú Prime Boy sí, wọ́n ti gbé wanted kúrò lórí orúkọ ẹ̀, but that doesn't exempt him from pé wọ́n jọ wà lọ́jọ́ yẹn. Sí nǹkan tí ò ní sọ.
Ah, ìyá Mohbad. Yóò ìyá Mohbad wà. Ìyá Mohbad ò mọ̀ ju owó lọ.
Àdúrà gan pàápàá máa sọ tẹnu ẹ̀ ẹ́ rí náà wò.
Mummy mọ̀ sílò. Mummy mọ̀
Ní balẹ̀, ọkàn ẹ ò ní balẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó bá fẹ́ máa pa máa pa. Everybody ready fún ẹ.
Ẹjọ́. Akọ̀gbọ́n, ẹ ṣe sùúrù, break the silence. Kí lẹ pè náà? Foundation NGO.
Break the noise.
Sorry, break the noise Foundation NGO. Ìyá àgbàlagbà fẹ́ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ o, torí Ọlọ́run, torí àwáṣẹ ìgbórí wọlé sórí black cap ni. Àdèmọ́rú lẹ́tà tí Ambak kọ sí I'm gone. Ẹ jọ̀ọ́, Ambak kọ sí I'm gone. Ẹ jọ̀ọ́, kí ni lẹ́tà yẹn, kí ló sọ o? Ẹ kọ́kọ́ jẹ́ ká gbọ́.
Ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí host túkà. Westo one and one Westo.
Wọ́n ẹ̀sùn tá a máa ṣàkóso wọn máa
Wọ́n máa kà wọ́n ṣe ní kà á máa já kí náà ṣe máa bẹ̀. Èmi ni, ẹ má worry, èmi ni moderator, máa yọ wọ́n kúrò mẹ́rin sísìn ìgbà mélòó lọ́ fi ṣe. One and one West wọ́n lẹ̀ láwọn tẹ ọyàn lẹ́ǹkan o.
Westo, ẹ unmute náà, ẹ jọ̀ọ́.
Ṣọ́ọ̀tì mi.
Tẹ yín tí Ìyábọ̀ kọ́kọ́ tẹ̀ kà yẹn fún wa ná, ṣẹpẹtẹrì.
Ẹ wo, ẹ jẹ́ lọ wá kíní yẹn fún yín.
Jẹ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kí n gbọ́rọ̀ yẹn, mọ̀ pé mo kì í gbọ́rọ̀ méjì pọ̀ lẹ́ẹ̀kan. Ibo ni Westo gbà lọ?
Mi ìbámu fún yẹn.
Ẹnu síwájú sí nǹkan tó bá béèrè lọ́wọ́ ẹ̀ ló máa sọ.
Ó sú mi o. Mo ń bọ̀, ẹ jẹ́ lọ tí since the Westo ti ń ṣó ara wọn, ẹ jẹ́ lọ wá lẹ́tà yẹn wá fún yín. Ok.
Torí mi ò ráàyè ti Westo bó ṣe wà yẹn. Mo lè já network.
Wọ́n tọ̀yọ̀ lẹ́ẹ̀kan ni mo sọ̀rọ̀, wọ́n sọ pé wọ́n tọ̀yọ̀, mo dẹ̀ ní kọ́ ní kí lady yẹn padà wá, wọ́n tún sì
Wọ́n kúrò. Mo máa lè já network yẹn bọ̀. Mo máa lè já live yìí bọ̀.
Honestly, mo lè drop host gan. Mo mà ní power yẹn.
Máa nẹnu síwájú sí i, a máa béèrè.
Ó yá, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ló ń ṣẹlẹ̀? Kó lè
Wọ́n ní kẹta
Ẹgbẹ́ níwájú.
Mo ṣẹ̀ṣẹ̀ pé èmi àti, so sorry, èmi àti Donald Trump là ń sọ̀rọ̀.
Kò sí wàhálà.
So mo sọ fún mi pé a ní ìdí attention ní Nàìjíríà.
Wèrè ló ń bá sọ̀rọ̀, wèrè máa ní. Wèrè tútù àti wèrè gbígbẹ ló ń ṣiṣẹ́ lórí ọmọkùnrin. Ó ní mò ń wò wájú mi, mo ti fèpè pa. Orí ẹ̀ ti dúró sójú kan, kò lè mú orí ẹ̀ ti gan, orí ẹ̀ ti gan bí mo ṣe.
Kí ló tún ṣẹlẹ̀? Ok, ẹ jẹ́ kí n play nǹkan tí Ìyábọ̀
Irọ́, wọ́n ní kẹ́ kọ́kọ́ ka nǹkan tí Naira Marley sọ.
Lẹ́tà Naira Marley.
Lẹ́yìn àwa gbọ́ tí Ìyábọ̀ Òjó.
Kàkà Mute báyìí tí Ìyábọ̀ Òjó yẹn mi tẹ̀ fẹ́ gbọ́.
Ìyábọ̀ Òjó. Ah, 2 minutes ago again, not the one on my page, just 2 minutes ago, this very one. Ah, ẹ ti rí Ìyábọ̀ Òjó.
Kí ló ṣe?
Ó ní they bought two plots at Elepe, but they used Liam's name on the land. I am Mohbad's father and I have never bought anything on Mohbad's name. It was the land at Berigbe my son gave to me when he was alive. I don't know why they bought the land in Liam's name and kept the document with Wumi's mother, Baba Mohbad. Ó dẹ̀ post here, ó dẹ̀ fi fídíò yìí síbẹ̀.
All those documents Wunmi mother. Thank you very much.
Èmi láì tàn ṣe lánàá nìyẹn, gbé sílẹ̀ jáde, Ìyábọ̀ ti já wèrè.
Ṣe nǹkan tó wù ú, gbogbo wọn wá ti gbà.
Now, the one at my background, the one at my background, ó ní wípé the late Mohbad's father said in an interview that he never bought anything in his late son's name. So there is no way his late son, Mohbad, will buy two plots of land in his own son's name. That the mother of the little boy, so it's kò tiẹ̀ kọ́ dáadáa gan. Ní tó tún àlá sọ ni pé torí pé òun ò ti ra nǹkan lórúkọ Mohbad, so Mohbad náà ò ní right láti ra nǹkan lórúkọ Liam. So he's just trying to be sarcastic in a way and trying to cut that part of the video out and the rest. So what is this trying to say? So
Ayé ní ẹni sùúrù, ẹ jẹ́ kí n béèrè question mi torí tí mo ń lọ kọ́lẹ̀ di ọbẹ̀rẹ̀ yìí. Lẹ́tà Naira Marley, kí ló sọ? Mi ní interest. Ìyábọ̀ Òjó is a waste human being. Kí ni a fẹ́ pe Naira Marley yẹn? Mo kọ́kọ́ fẹ́ gbọ́ nǹkan tó sọ kí mo bí tó lead wa.
Ok, ṣé lẹ́tà Naira Marley yẹn kí n ká àbí?
Bẹ́ẹ̀ ni, ẹ kà á díẹ̀.
Alright, ẹ jẹ́ kí n gbé sójú screen. Lẹ́tà Naira Marley. Inside life, ó ti di better life. Àwọn kan tún yá, àwọn kan tún yá, inside life.
I'm gone and I'm back.
Is bold here. Let me put the letter here. Eh, Nami, Nancy, Namsi, eh, Nami, Nami. Ó dáná. Ah, kò ṣó dáadáa.
Ẹ ka lẹ́tà ká gbọ́ ìwọ wá ní kò sóò dáadáa, kí ló wọn máa fi ṣe lẹ́tà?
Nami, Nam saying, so sorry. Okay, this is the letter. So sorry. Okay, only I never thought silence could be so loud. I never thought someone I called my brother, someone I protected, would leave this world with my name in his shadow. I have carried this weight, this pain, this shame that was never mine to bear. We as Malians, we were not perfect. We had to grow. We had to adapt. Mistakes were made, but they were busy. They were business, never war. I made peace with Mohbad. We understood each other beyond the noise, beyond the misunderstanding, and you know this. Yet, when he took his last breath in your hand, you looked at the world and pointed at me. You let them tear me apart. You let them call me a killer. While you sat there, knowing the truth. Now you tell the story.
I welcome you into my home. I gave you my trust, and yet my brother is gone. Still no bury, not buried. And that is your fault. Telling the truth from the beginning would have given him the rest he deserves. Regardless, I will always be there for him. You never thought I would survive. You never thought I would walk through the fire and face my people. Maybe you hoped I would stay a fugitive. You thought I would run. Instead, I stood before the justice system. I spent time in jail and faced everything head on while you change the story again and again. But God sees all. The truth does not shake. The lies will fade and time will reveal everything. I am broken. I am not destroyed. And when the truth finally speaks, I pray your heart is strong enough to bear it. Naira Marley. That's it.
Ẹ ṣé jàre, thank you. Naira Marley. Malian, Malian, now you bring, it is you, Naira Marley, I need to talk to from this page.
Okay.
Mohbad has been doing his music low key in Ikorodu Gberigbe area. He has been building his farm base. He has been doing things the way he knows how to do it. He just want that fame that everybody in the whole world we know his music, his songs, we know his name, and then enjoy life. Mohbad left your house. The first time I said to myself, I said, why is it that Mohbad moved back to your house less than one year and it's nowhere to be found? It's gone. When your name come out, Naira Marley, I was part of the people that say, ah, did my Naira Marley send people to his house to kill him? Where did Mohbad died? And so on and so forth. But this epistle you wrote today did not speak well with my brain. Whatever you say here, I do understand it. You said you allow me to stay in your house with Mohbad. Yes, because he's girlfriend of your signee. But you did not treat what we are treating, what came Mohbad. If you know the truth, that you say if the truth come out and you are not talking about it, then you are part of the people that want Mohbad to die and no justice be given. If Naira Marley really know you are the brother, then you call Mohbad your brother and your signee, and you love him because he was the one that sing a song for Marlian that say Marlian's anthem. If you so much love and miss him, you won't let this go under the carpet. Whatever you know that you are hiding, to me, I'm just saying my opinion. Then you are part of the people that don't want him to get justice. And you are part of people that don't want his father to get closure. If truly you know something, that if he come out, Wumi's mind will not be able to carry it. Why not let the dog out of the cage? I thought by now you are going to say everything you know. Naira Marley, you might be listening. Someone might be here that can relay this to you. You are being free that you were not close to, but not that you are not part of the bully. Because I will say what I need to say. You are part of the bully. You are not part of the killing. And then
Your purchases now, guys.
Mommy Moride, please, what do you say? Mommy Morire.
Go on. I think she's attended to someone else, not us.
Yes, he's supposed to mute because you don't know when he wants to say something.
Let me meet her. Thank you.
So now, you are part of the bullying. Wunmi used the part of the bullying to want to cover Mohbad's death.
Because you guys have been bullying him, even if you are not on that spot where Mohbad is being bullied, you know the person that was bullying him and you didn't say anything to that person. They were bullying him because he left your place and you never tell them, "No, we are in court, let us settle this amicably." You didn't say anything. When he was being bullied, the wife at home used the opportunity to want to put your name in the killing of Mohbad. But Naira Marley, you can do better. I just think you want to do better. Because if you can say that if the finally come out, that means you know the truth. You know what you don't know. You know more than what we know. And we know that you know what happened in that house. You have other people in Marlian's record that went there that know what was happening and they know what happened that day. And they have told you, please, Naira Marley, come out if you love Mohbad. You want us to get close, come out and relate what you know about Mohbad's death to the public. They will drag you. They will say whatever they want to say. They will want to gag you. But you are smart. You know more than, at least you have lived in the UK for a long time. You know how criminal, I mean, criminal cases work. You know where you can help. And we pray that you come out to come and say your own truth. We know that Wunmi will face justice. We know that no matter who Wunmi knew in that Lagos State, they will not be able to save Wunmi. Wunmi, we are telling you that anybody tó bá mọ̀ l'Ékòó, ìbáà jẹ́ Sanwó-Olú mọ̀, kò lè save ẹ. Your nyash is open everywhere. Ọmọ tó fi ń bojú yẹn, you will not be there to raise that kid, that boy. I don't know who the father want to be. If it's Ileri Oluwa, if it's not Ileri Oluwa, but I know you will not be around to raise that kid. Because if you raise that kid, you will raise another killer. You will raise another killer. The lady that raised you, when your mother said, throw you to, like, I want to throw this baby away. The lady that take you in is the one that raised an ashana like you. At the age of 10, 11, 12, you are on the street doing what? And at the age of 13, you are on to go. At the age of 15, you are living with a man. Uh-uh. At the age of 15, 19, you're already sleeping with men. You're already going around. Your name is on Popo Gist. Your profile was there. And at the time Mohbad died, All the night you go out and the Mohbad will be worried.
Which one be Papa gist again?
You are going on business trip, sleeping with men everywhere. My name is Break the Noise Foundation NGO. I am Lone Ranger. I am Coach. I am God's Love. I am Olafine. So that if there's anything you want to hold me for, I'm saying this right here. Your name, your profile was on Popo Gist and hook up website when Mohbad died. I remember people quickly say, "What was the last day you were there before Mohbad died?" And it shows that it's less than a month you went there. So you quickly deactivate that account on Popo Gist. You came out to tell your interviewer that you met a man at the age of 13 on to go. And your relationship started properly when you were 17. And I know those people sitting there, they are parents, they are parents of children. Who will have a young daughter of 17 that is just finishing 11th grade, which is SS2, going to SS3, or the daughter is just finished SS3, that they want to start going to university, and they will allow that girl to go and be living with another man. So they know they got the answer they really want to hear, and they know where you are coming from. Thank you for all you do, Wunmi, because each and every day, the truth about you keep coming out. I mean, the voice note of you telling Baba pé ó máa kú ni, ní kankan bá ṣe Liam, bàbá ọkọ ẹ máa kú ni, it's everywhere. It's everywhere. People are gone there now to be playing it and be bringing it for every interview they want to grant him. So that it's not only you that know how to come on there to lie and to malign people.
Your husband died in the house. That is why Sanshitu said Darosha was able to establish two things: that there was one fight at the show and there's another fight at home. So, Wunmi, you can only run, but you cannot hide. We give you more time, and the power of God will catch you. Everybody that is standing and saying, "Hey, Wunmi know nothing." Gbàtí ẹ̀yẹ ẹ̀ bá máa tú lórí Facebook, lórí Instagram, I mean, lórí Instagram, lórí TikTok, lórí everywhere social media, you will know that Ọlọ́run ju gbogbo yín lọ. The mother that gave birth to a tiger like you, that you don't even know the man that professed love to you, you why the man until death. Ọlọ́run máa mú gbogbo yín. Naira Marley, you didn't do anything to me o, but please come out. That thing that if e come out, Wunmi cannot carry it. Please, we want to know. Thank you, Westo. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Mama Wunmi. Your update is funny.
I'm reading this news 1 hour ago. It was posted. The Lagos State Directorate of Public Prosecution has said that Mohbad formally withdrew the assault complaints that were lodged against Naira Marley at the Ilishan police station in Lekki area of the state over an incident on October blah blah blah. This formed the part of the decision that led to declaring Naira's name from all allegations linking him to Mohbad's demise. They said Mohbad withdrew the case he had against Naira Marley, that they were attacking him, they were bullying him during the video. I have Channels TV playing this. This is on Channels TV. Let me check the background so that I can show us so we can see. All right. Let me give you
To listen to the conclusion of the Lagos State government's forensic investigation into the case. In the six-page legal advice put together by the Director of Public Prosecution, Dr. Judy Martins, on behalf of the Attorney General of Lagos, the DPP noted that his office can no longer wait indefinitely for the coroner's report, and that Mohbad's family was also at liberty to present its own forensic report during the trial of those indicted by the DPP. Magistrate Ejiro Kubenje, who read and implemented the legal advice, freed Naira Marley, Sam Larry, Prime Boy, and Mohbad's former manager, Babatunde Opere. The court held that according to the legal advice, they had no case to answer with regards to the death of Mohbad.
Mohbad's former manager was also freed. I'm coming. Let me rewind it.
The DPP's advice. Sam Larry, Prime Boy, and Mohbad's former manager, Babatunde Opere. The court held that according to the legal advice, they had no case to answer with regards to the death of Mohbad. The DPP's advice also noted that though documented accounts of unlawful assault on Mohbad were actually carried out by Naira Marley and Sam Larry, sometimes acting on the instigation of Opere, these accusations do not make them criminally responsible for the death of Mohbad. Investigations showed that it was in the process of punching Prime Boy that Mohbad hit the glass of a vehicle, cut himself and sustained an injury in the right arm, which bled, became swollen, and was eventually improperly treated by an auxiliary nurse who lacked medical training and which eventually resulted in Mohbad's death. The DPP says for this reason, it shall be prosecuting the auxiliary nurse Feyisayo Ogedengbe and one of Mohbad's friends, Ayobami Sadiq, also known as Spending, who procured the to listen to the conclusion of the Lagos State government's forensic investigation into the case.
That's all. Ibi tó gbé dé nìyẹn.
Became swollen and was forensic investigation into the case.
Ó ti wà okay. Hello, hello, hello. Westo.
I hope we all hear that.
Yes.
Okay.
Yeah, I heard it. I heard it clearly.
Okay.
Èmi believe pé ẹ Fèyí Ṣara alára gbígbẹ ìsìngbà tó dẹ̀ ti sọ pé wọ́n ló pa Mohbad, tó bá wù ẹ́, tó bá ti invite ẹ, má wà ní tó bá mọ̀ nípa kú Mohbad, má sọ. Owó tó bá gbé fún ẹ, gbìyànjú má fi gbogbo ọwọ́ jẹun o, because now you have case, you need money to take lawyer. So gbogbo flexing tó ń flexing, tó kọ̀, tó sọ ẹ̀dọ́lúdù, tó sọ̀rọ̀, tó bá lọ jìyà tó mọ́wọ́ náà, àti ẹ̀ lè sọ pé ò mọ́wọ́ náà, because ah ah, Mi kò tiẹ̀ yé mi ni. Ìgbà tó lọ interview ọ̀rẹ́ àtìyá ẹ̀, aṣáàrí bí ìyá ẹ̀ ṣe ń kí, tó ṣe ń kígbe mọ́lẹ̀, tó ń pariwo, "Ọmọ mi ò lè payán, ọmọ mi ò lè payán." Wọ́n wá free ẹ̀ tán, o ò lè sọ pé ó invite ẹ ní court, o ò lọ. Ó sọ ẹ di Ọbásanjọ́, ó sọ ẹ di president tí ó lè yọjú sí court.
Tina Benson, I'm sorry.
Gbogbo yín lẹ máa ṣẹ̀wọ̀n.
Please, Mr. Westo.
Yeah.
Because we have this one, and then I want to say something before I quickly take it now.
Okay.
I believe that what you just listened to now did not to believe that this will not stop the inquest. And then if
It's the same question I'm also asking. Oh, go on. Go on.
Excuse me, let me finish.
Go on.
And if this thing, if this one, if stop the inquest because of this, the what are they calling it? This thing that Baba, autopsy and toxicology that Baba, the public and Baba went to do, we still bring these people back. You know that?
Ow, ow.
That's because when they
I don't think so.
Mohbad hurt his hand and it become swollen, and then they went to blah blah blah. But that result, if you now say no, because I don't understand it.
This headline: My brother is gone, still not buried, and that is your fault. Mali says that particular line, is it for Iyabo Ojo or for Wunmi?
It's for Wunmi.
Are you sure?
Yes, because it's Wunmi. It's Wunmi that is keeping the DNA. It's the DNA.
Is
It's DNA.
Is Iyabo
Okay, how do you think it's Iyabo Ojo?
Very good man. You know, at first, Iyabo Ojo came outside and told us, Manya, wọ́n ló pa Mohbad. He said it in her page lórí YouTube jọ ìyàwó ìfini tó bọ́ra sí. Ó ní ẹ, òṣìṣẹ́ ní kò lọ sí wọn ní kò mọ tó dárúkọ Lẹ́gùṣì náà.
Not the reason why Mohbad is not buried. It's DNA that is keeping Mohbad as we speak. Oh. So it's not that one. It's DNA. If we bring out the baby today and the sample is taken and DNA is done, Mohbad will be buried.
Okay.
It's just the sample, the tissue from Mohbad's body and that baby Liam a sample to go and check before Mohbad will be buried. It's Wunmi. Iyabo Ojo, what power does Iyabo Ojo have on Mohbad's body?
I saw a post yesterday, my right? Why Iyabo Ojo was with the so-called Obato Obatalo Cavas. I saw the post.
They are in the party together.
They are party. And I asked a question. Now, oh, this Lagos State, my God, God.
Talk now. Just say what you want to say.
Hello, ma, because I now ask a question that I used ìgbà kan, that was 2 or 3 years ago. She was naming this man one on one. Tó ní ilẹ̀ bẹ́ẹ̀ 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 pa ni tó ah, you can see now that's the power at same hand.
Excuse me, excuse me. Ẹni ìgbà kan, about 3 years ago, ó lé this man.
2 years Bàtọ̀ káwọn lè bá ó lè ní the same man.
Ta ló ní èlì ẹ̀ ṣé Ìyábọ̀ Òjó á o?
Yes.
Ah, he call him out now. Ó kó dárúkọ náà.
Ó pè jáde. No,
Ó ní ọmọ Elégùṣì, orúkọ ẹ̀ wà ní petition.
Lórí petition àti Sam Larry.
Ok. Ẹ ṣùgbọ́n náà wọn láti gbé jáde fún wa yín sì pé wọn.